Ẹ̀rù èèyàn bà mí o, ẹ̀rù èèyàn bà mí o. Odò tó dákẹ́ rọ́rọ́ ni wọ́n, ṣùgbọ́n wọ́n lè gbé ni lọ. Ẹ̀rù èèyàn bà mí o, ẹ̀rù èèyàn bà mí o. Odò tó dákẹ́ rọ́rọ́ ni wọ́n, ṣùgbọ́n wọ́n lè gbé ni lọ. Ẹ̀rù èèyàn bà mí o, ẹ̀rù èèyàn bà mí. Odò tó dákẹ́ rọ́rọ́ ni wọ́n, ṣùgbọ́n wọ́n lè gbé ni lọ. Wọ́n á bá ẹ mu, wọ́n á bá ẹ jẹ, wọ́n á bá ẹ gbé, wọ́n á bá ẹ lò. Ṣùgbọ́n ọ̀rẹ́ ni wọ́n, ìwọ ò mọ̀. Ṣùgbọ́n ọ̀tá ni wọ́n, ìwọ ò mọ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́ ni wọ́n, ìwọ ò mọ̀. Ṣùgbọ́n ọ̀tá ni wọ́n, ìwọ ò mọ̀. Bínú rẹ̀ ṣe rí, ṣóun ló fi ń bá wọn gbé. Bọ́kàn rẹ̀ ṣe rí o, ṣóun ló fi ń bá wọn lò. Ẹ̀rù èèyàn bà mí o, ẹ̀rù èèyàn bà mí o. Odò tó dákẹ́ rọ́rọ́ ni wọ́n, ṣùgbọ́n wọ́n lè gbé ni lọ. Ọkàn mi pòrúurú àwẹ̀. Ọkàn mi pòrúurú, ọ̀rẹ́ mi. I really wanna know if you are a friend.
Ọ̀rọ̀ tó sọ pàdùkẹ́, ó yá, sọ lójú ẹ̀.
Ló wá ṣe bẹ́ẹ̀ fà mí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣó fẹ́ gbọ́? Awíkókó lèmi, awíkókó lójú ọlọ́rọ̀ tó lọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ fi bàbá lára bàbá mi ṣe? Bẹ́ẹ̀ni, jọ̀ọ́, torí Ọlọ́run, Àdùkẹ́, mo ní gbogbo wa tó ń wù nínú ọgbà wa yìí, ìwà ẹ fẹ́ jọ ìwọ ọmọ àlè. Kò ń ṣe pé ó jọ ìwọ ọmọ àlè, ọmọ àlè lìwọ fún ara ẹ. Bẹ́ẹ̀ni.
Ó ju ẹnu ẹ lọ.
Èmi ọmọ àlè?
Bẹ́ẹ̀ni.
Ah, Ṣadé, wo mi látòkèdè lọ, wo mi súnso wípé mi ìgbádùn, ó pè mí ní ọmọ àlè. Ah, lẹ́nu ẹsẹ̀ mi, wèrè ìtàn ló fẹ́ gbọ́.
Ó fún jọ́ mi lẹ́nu.
Ọ̀ tí má máa sọ̀tàn ẹ fún ẹ, wàá máa sunkún. Ṣé o mọ bọ́mọ yìí ṣe wà yìí? Àjọṣe kékeré ni o. Wèrè ara ẹ̀, mọ́mì ẹ̀ ṣìnà ni mọ́mì ẹ̀ ṣe kiri àdúgbò, kò tí tán síbẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ kéékèèké lọ́ máa ń gun mọ́mì ẹ̀. Ìyí tí mọ́mì ẹ̀ wá ṣe láàsì, ọmọ tí ò tó mọ́mì ẹ̀ ló bá mọ́mì ẹ̀ sùn tó fún mọ́mì ẹ̀.
Àdùkẹ́, lẹ́nu ẹ, lẹ́nu ẹ ló ń tú ìtukùtù àbí lẹ́nu ẹ.
Bẹ́ẹ̀ni tí wọ́n jẹ́ kí sọ ọ́ sì kú. Oòrò lọ́ fi padà lé mọ́mì ẹ̀ kúrò nílé bó ṣe wò wọ́n fòrò lé mọ́mì ẹ̀ kúrò nílùú wa yìí.
Àdùkẹ́.
Àwọn bẹ́ẹ̀ni tó ń jẹ́ sọ̀rọ̀, àwọn ará àdúgbò wa rò pé kó má di nọ̀nà títì, wọ́n wá kájọ tí wèrè lọ, wọ́n máa fún láṣọ, wọ́n máa donate nǹkan fún, wọ́n bá mu wá skul. Àṣẹ́gun eléyìí lè kó wá.
Àdùkẹ́, lẹ́nu ẹ, ó ń sọ ìtàn.
Bó ṣe rí tó tẹ̀wé pupa.
Kí ni ṣé bẹ́ẹ̀ nà ni? Kí ètò sọ̀rọ̀ ẹ̀tàn, wọ́n fẹ́ nà.
Ìyẹn ìwọ náà.
Ọ̀ ló
Dákú ara wa, ká má pàdé o, ká má pàdé o.
Kó má di nọ̀nà títì lọ fi mú ẹ wá.
Wá tọrọ mi ògì.
Má bú mi.
Wá tọrọ mi ògì. Wá tọrọ mi ògì.
Kí ni problem mi? Kí ló fariwo? Kí ló fariwo?
Kí ni ṣe máa fágọ̀ lọ sínú ẹ̀yẹ?
Are you okay?
Mind your business, please.
Ṣé o realize pé senior people
Ká má pàdé o.
Ká má pàdé sí o.
Àjọ sanwó skul kan náà ni, alọ alọ náà ni.
Ẹjọ́ sanwó school kan náà ni.
Mo ti sọ fún ẹ.
Ṣé bó máa wá school lọ́la?
Mo ti sọ fún ẹ, fi àwọn ọmọdé lẹ̀. Fi àwọn ọmọdé lẹ̀.
Àwọn ọmọdé yẹn lẹ̀. Kí fa ọmọdé ilẹ̀.
Wọn ò gbẹ́kọ̀ọ́.
Àwọn méjì wọn wà nínú class, kí fa ọmọdé ilẹ̀.
Ayé àwọn lè
Mo ní sọ anything. Àlọ́ tí wọn àbọ̀ tèmi lọ́la. Jẹ́ kó máa lọ, jẹ́ kó máa lọ.
Irọ́ ni, irọ́ ló ń pa fún yín, sister.
Irọ́ ló ń pa, irọ́ ló ń pa, irọ́ lọkọ ẹ ń pa. Àánú ẹ ṣe mí, jẹ́ kọ́kọ́ ẹ lé ẹ jáde. Ṣó fẹ́ lọ dálé mọ́ṣú nílé ìyá ẹ? Ṣọ́ ara ẹ, di ọkọ ẹ mú, di ọkọ ẹ mú dáadáa, má jẹ́ kó bọ́ ọmọ ẹ lọ́wọ́. Mo ń sọ fún ẹ, ó dáa.
Sister, àwọn Yorùbá máa ń pọ̀wé kan, wọ́n máa ní èyí tó bá dùn nínú ọ̀rọ̀ báyìí, òun lẹ́lẹ́jọ́ máa ń ṣàsọ. Èyí tó dùn nínú ọ̀rọ̀ ẹ̀ ló ṣàsọ fún yín.
Èmi ń sọ tèmi fún ẹ o, mo ń sọ ti tèmi fún ẹ. Ta ni?
Níṣó, níṣó, níṣó. Ìyá Àdùkẹ́, kí ló dé kí ọmọ yín tó ń kí ọmọ mi lẹ́kọ̀ọ́ tó bẹ̀rẹ̀ sí nínú ọmọ mi? Kí lọmọ mi ṣe fún?
Ah, ọkọ mi, ń gbọ́, kí ló ṣe fádùkẹ́ kó tó nù ẹ̀?
Wọ́n rán mi iṣẹ́, mo dẹ̀ sọ pé tí mo bá ti jíṣẹ́ tí mèmí rán mi, màá bá wọn lọ.
Ah, láyé mi, má bínú ọkọ mi, Ọlọ́run ò ní pé tiẹ̀ ń yà, ṣàánú mi.
Ẹ ẹ wo, ẹjọ́, nítorí Ọlọ́run, ṣé Àdùkẹ́ ọmọ tí ló bí mi bí ọmọ tèmi, ó fẹ́ rán ọmọ mi ṣọmọ mi ò lọ́wọ́ àkìmọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí nílùú bẹ́ẹ̀ nílùú bẹ̀bẹ̀. Ẹ wo, ẹ bá mi sọ fún Àdùkẹ́ o, ẹ bá mi sọ fún Àdùkẹ́ gidigidi gan, ká ẹ pè kẹfà létí mọ́ra.
Tó bá ń dá gbogbo ọmọ ọlọ́mọ tó ṣe wọ́n léṣe lé ní àdúgbò, tó bá fi ọwọ́ kan ọmọ mi, tó bá tún fọwọ́ kan ọmọ mi, ah, gbàdógbàdó agbowó àgbàdo lóye mi àti yín. Ẹ̀yin ìyá òṣì àti ẹ̀tẹ́ bímọ òṣìṣẹ́ pẹ̀lú ẹbí mọ ẹnu yín ò ká yìí. Ẹ̀yin ìyá kíyà ìyá fọmọ ilé sí mọ́ra o, ìyá òṣì ló bímọ àrè.
Ẹ má bínú.
Ṣé àdúgbò tí ìjà wọn ń
Ah, hey, báwo ni ìyá mi?
Ìgbà tí mò ń bọ̀ láti school lọ́sàn-án yìí mà, mo rí ọ̀rẹ́ yín, mọ́mí twins yẹn tó máa ń wá ń bá yín bíbá yìí. So wọ́n wá ní pé kí n jọ kí n má wọn sọ fún yín tí má délé pé ọ̀la ni party táwọn jọ ń lọ, pé ẹ mọ̀ pé kí n rán yín létí kẹ́ ẹ múra sílẹ̀, táwọn bá ti ń bọ̀, àwọn akọ́ǹ yà láti wá pick yín. Wọ́n dẹ̀ ní pé àwọn ti pe fóònù yín pé kò lọ.
Ó dáa, mo ti gbọ́. O ṣé ìyá mi, o ṣé, Ọlọ́run á pọ́n ẹ lé. Ohun tádùkẹ́ máa ń kojú mi rí ládùúgbò nìyí. Kékeré mà lórí eléyìí.
Ó dàbọ̀ mà.
Ikọ̀ èyí ẹ ṣe ìkọ́ mà tiẹ̀ wá níjọ́ wo ṣe ló ya mí láṣọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ báyìí, máa gbà mí lọ́wọ́ Àdùkẹ́ ẹ̀, máa gbà mí. Àwọn náà bá yọ̀tọ̀ ní tọ́wọ́ náà tún bá wà, gbà mí lọ́wọ́ Àdùkẹ́ o.
Jọ sọ fún mi reason why tí aṣọ ẹ fi rún báyìí. Kò sọ fún mi, mo fẹ́ mọ̀ reason why tí aṣọ ẹ fi rún báyìí.
Ah, nínú lé ní sà.
Ẹ nínú lé, ṣé squeeze ni ẹ? Ẹ nínú lé àbí kí ló sọ́nsìn? Má ẹ fà jẹ́ kí n gbọ́rọ̀ yẹn mọ́ pé ẹ nínú lé. Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ti ń borí òun. Tí principal bá rí wa báyìí as a senior prefect, kí ló fẹ́ ká sọ pa wa? Ọmọ aláṣiṣẹ́ wa bí iṣẹ́ àbí? Continue, ṣùgbọ́n tó bá ti di ní ọ̀la, tó bá di ní ọ̀la ni mo sọ fún ẹ, tó bá tún wá pẹ̀lú aṣọ báyìí, ìyà tí ó máa jẹ́ ó máa ju eléyìí lọ. Kí mo sọ fún ẹ? Ẹ táyà tó ṣe ẹ̀kọ́ máa bọ̀ school eléyìí. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa wọ́n ní ta ẹ̀ wọ́n tí mò ń bá sọ̀rọ̀, kí ló ṣe é? Ìwọ máa lọ class, tó bá ti di lọ́la, kò try nǹkan tó try lẹ́nu yìí. Jọ̀ọ́ má bínú, ṣé time tó yẹ kó máa bọ̀ school eléyìí?
Wọ́n rán mi iṣẹ́ ni.
Shut up! Wọ́n rán iṣẹ́, mò ń bẹ sọ tún sọ̀rọ̀. Wọ́n rán iṣẹ́ wo? Ṣé ọmọ pé mo wá sí school kan tó rán iṣẹ́ ni? Ọmọ kan tí wàá ṣe fún mi sìn, mi ò bá ẹ lẹ́jọ́. Gbogbo àwọn papers tó wà ní compound, dirty tó wà bẹ́ẹ̀, mo fẹ́ kó pick ẹ̀ títí dé ọ́fíìsì principal bẹ́ẹ̀. Mi ò fẹ́ rí anything. Tí n bá rí nǹkan kan bẹ́ẹ̀, tí n bá rí ẹyọ ìṣáná, wàá kan àbùkù. Ó yá, start picking. Tí mo bá sọ̀rọ̀ tó kò jù, má dẹ̀ máa tẹ̀lé ẹ. Tó bá wù ẹ́ kó má pick ẹ̀. Nǹkan ni ẹ kò ti ṣáà ní ibi báyìí kọ́. Pick ẹ̀, pick ẹ̀. Mi ò fẹ́ rí anything. Ọ́fíìsì principal sí wà bẹ́ẹ̀ o.
Hello, sisi mi, ẹ pẹ̀lẹ́, ẹ káre o.
Yes, sir. Daddy, mo rí kọ́ yín sí, wọ́n ní pé ẹni kì í yọjú sí yín.
Ìgbà tó ti ń sin àlejò yẹn lọ ni mo ti fẹ́ pè ẹ́, but mi ì fẹ́ disturb ẹ. Time tó máa fi padà, èmi ti wọlé, mo wá ní kó bá mi sọ fún ẹ. Àwọn ọ̀rọ̀ tí mo máa ń bá ẹ sọ náà ni mo tún ní kí n sáré bá ẹ sọ. Ó rí àwa ọkùnrin, ó mọ irú ẹ̀dá tá a jẹ́. Ẹ̀yin obìnrin dẹ̀ rí, ẹ̀yin ni òdòdó ìgbà. Àwa ọkùnrin dúró gẹ́gẹ́ bí oòrùn, oòrùn tí kì í jẹ́ kí òdòdó ìgbà tanná ẹwà rẹ̀ dalẹ̀ ní àwa ọkùnrin. Sórí bí wọ́n ṣe ń wá, tí wọ́n ń lọ, tó ń sìn wọ́n, tó ń ṣe, ṣọ́ra o, má lọ gbé egun eléegun o. Tí ọmọdé bá tó lọ́kọ́, ó máa lọ́kọ́, tó bá tó ládàá, ó máa ládàá. Èmi mọ̀ pé tó bá tó àkókò tí Ọlọ́run máa ṣẹ́gun fún ẹ, ó máa ṣẹ́gun fún ẹ láti ṣẹ́gun.
Àmì sà, ẹ wò, ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi sí ni sà. But daddy, ṣé rí àwọn tí mo máa ń sìn lọ, tí máa ń sìn bọ̀ lọ́tún lọ́sìn yẹn, kò ń ṣẹ́ni tí mò ń fẹ́, kò sẹ́ni tí mò ń fẹ́ nu gbogbo wọn. Classmates mi ni wọ́n, we are just friends, sir. Mi ò date ẹnì kankan nu wọn, sir.
No, èmi ò rò kúrò, mi ò rò kúrò. Mo kàn ń wò pé ẹni tí ó bá nírú ọmọ, ó yẹ kó lè bá ọmọ sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Mo dẹ̀ ń wò pé kí n tó ẹ sọ́nà ni, kì í ṣe àbí a kì í bá ní gbé ká má tó ní bá sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni sir.
Ẹ káre, ẹ ṣe ọmọlúwàbí. Ọlọ́run á jẹ́ káwọn òbí ẹ jẹ́rìí ẹ.
Àmín, àmín. Ẹ káàsán ma.
Báwo ni sísí mi? Sálàáfíà, báwo ni studies?
Ẹ adúpẹ́ ma, fine ma. Yes sir. Ẹ jẹ́ kí mi máa.
Ẹ ọ̀dà ọ̀dà, kó ra nǹkan bọ̀, àbí mo rò pé ó ṣì ń jáde ni.
Ṣé ló mo ṣe wàrà sà?
Ọ̀dà ọ̀dà, o ṣé máa jà.
Yes sir.
O ṣé o.
Bàbá Àdùkẹ́.
Ìyá Àdùkẹ́.
Mo fẹ́ sáré dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tó wà ní òkè odò yẹn. Mo ní ọ̀rọ̀ kan tá a jọ sọ títí mo fẹ́ lọ bá sọ.
Ọlọ́run á fún yín sọ.
Mo fẹ́ sáré dọ̀dọ̀.
Ẹ ṣòro ọmọ tó lọ ń sìn àbò rẹ̀?
Mo rí, kí ló ṣe?
Ohun ẹ̀ àbí ohun ẹ̀?
Kí ló dé tí màá ṣe ní ohùn mi, ohùn mi?
Ọmọ nìyẹn, ọmọ alálùbáríkà nìyẹn o, ọmọ tán fi ń tọrọ ọmọ ẹ, ọmọ tí òbí adúró tá a fi yangàn pé àwa la bí, èmi ni mo bí, èmi mo bí. O mọ̀ pé àwọn ọmọ kan wà, àwọn ọmọ àwa la bí, àwa náà la bí. But èmi ni mo bí, I'm the father, èmi mo bí ọmọ ẹ̀ nìyẹn, àwọn ọmọ ẹ̀ ni mo bí nìyẹn.
Bàbá Àdùkẹ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé fẹ́ fi ọmọ ọlọ́mọ ṣọmọ ni?
Àtọmọ ọlọ́mọ àtọmọ ẹni, kéèyàn sáà ti jẹun ọmọ ni. Ẹ tó bá jẹ́ pọ́mọ ọlọ́mọ gan-an ló bá ṣe kéèyàn ó ṣe pé kinní fún ọmọ ọlọ́mọ nìyẹn máa ṣe fún ọmọ ọlọ́mọ ni.
Ìwọ Ọlọ́run máa gbà mí. Bàbá Àdùkẹ́, tó yẹ ká jọ pawọ́pọ̀ ká máa ṣàdúrà pé kí Ọlọ́run jẹ́ ká Dùkẹ́ gbọ́ nǹkan tá à ń sọ. Ṣó dáa bó ṣe ń ṣe, bàbá Àdùkẹ́?
Ìwọ lẹlẹ́rù ló máa gbé níbi tó ti wúwo. Wo, ọmọ tó bá da òun ni ti bàbá ẹ̀, èyí tí ò bá da òun ti yẹ ẹ̀kan mọ́.
Ẹ jọ̀ọ́, ṣé mi nìkan mo bí Àdùkẹ́? Ẹ wá ń sọ ọ̀rọ̀, ẹ ń fi ọ̀rọ̀ gún mi lára, ẹ ń sọ gbogbo ẹ̀, ẹ má wo èmi o.
Ẹ torí ẹ inú lè bí ẹ kó rọ́ mi dálẹ̀, mo ṣe ní kí n fi ẹsẹ̀ mi lélẹ̀.
Bọ̀dún náà, bàbá Àdùkẹ́, tó yẹ kó jẹ́ kájọ pawọ́pọ̀, kájọ mọ bí a ṣe máa túnlé ayé Àdùkẹ́ ṣe kó lè gbọ́ ìta à ń sọ, tí wọ́n fẹ́ fọmọ ọlọ́mọ ṣọmọ ni.
Kò yé ọ. Ẹlẹ́ẹ̀kejì, mo ti sọ ọ́ darí, tẹ̀síwájú.
Ah, ìwọ Ọlọ́run máa ṣàánú mi. Ṣé mi nìkan ni mo bí ọmọ yìí ni? Ẹ tó bá ní ọmọ tí ò bá da, wọ́n ní tìyẹ́ ẹ̀ ni, èyí tó da ti bàbá ni.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Bàbá Àdùkẹ́, ó lè jájọ pawọ́pọ̀ kájọ mo bá yá Àdùkẹ́ ṣe máa da.
Kò burú, bóyá èmi ni mo lóyún ẹ̀, bóyá ara mi ló dẹ̀ gbà sọ̀kalẹ̀ sáyé, ẹnu ẹ̀ ló wà, máa ń mú ṣòkòtò ẹ kó fún níbi tó ti dà.
Ó dáa.
Bẹ́ẹ̀ni.
Aláti ṣe mi ló máa ti ṣe ara ẹ̀.
Ó bẹ́ẹ̀ ta.
Tó ti gbọ́ ìtò tiẹ̀ ṣe lé ní bàbá Àdùkẹ́, ó dáa kó lọ fọmọ ọlọ́mọ ṣọmọ.
Ó bẹ́ẹ̀ ta. A fi ṣọmọ, ẹ má dojú lọ́mọ lọ́mọ, ẹ má ní kó fọlẹ̀, kó gbálẹ̀, kó ṣe lé o. Ẹ gbọ́, ẹ má torí yẹn A bá fi ṣọmọ, a fi ṣọmọ.
Lọ fi ṣọmọ ẹ.
Tá a bá tún fi ṣọmọ, a tún fi ṣọmọ. Ẹ̀yin ni kẹ́ ẹ tọ́jú wa yín.
Tó bá mú ẹ, máa ṣá ẹ pa.
Look at him. Rádaràda.
Ṣé irun kọ́ ní kejì yín? Irun kọ́ ló wọ̀ ṣe sórí? Ṣé ó dirun àbí kò dirun?
Ó di.
Kí ló dé tẹ̀yìn ò dirun? And you, particularly you, last week kí ni mo sọ fún yín pa irun yìí? Mo ní mi ò fẹ́ rí irun yìí ní orí yín. Ẹ gbọ́dọ̀ máa dirun bí àwọn tó kù yín. Mo sọ bẹ́ẹ̀ àbí mo sọ bẹ́ẹ̀? Now, ohun èyí pé kẹ́ ṣe ìfẹ́ inú yàbí pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe máa jọ yín lójú. Bẹ́ẹ̀ ṣe yẹ lágídí yẹn, ẹ mọ̀ pé ọba agídí òun lẹ pàdé lẹ́nu. I am your teacher and nǹkan tí bá sọ fún yín òun lẹ máa ṣe. You go to my desk.
Sir. Okay, sir.
Lórí desk yẹn, wàá rí cup báyìí tí máa ń kó àwọn eraser, gbogbo àwọn kan bẹ́ẹ̀ sí, sharpener, wàá rí scissors sínú ẹ̀. Bring that scissors to me. Mo láti gé irun àwọn ilé ìké fi wọ́n jófin. I need to teach them some lesson. Go now, teach them that lesson. You come closer to her.
Sáwọn kí ń gẹun wa.
Will you shut up?
Mo rò nǹkan kan ní sá o.
Kí ni yẹn?
Mo rò pé kí kúkú fi ẹ̀kan mú ọṣẹ, blade pẹ̀lú omi in case tẹ́ bá fẹ́ fa kó lè dán.
Ẹ ah, no, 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 no. Ah, ebi kan máa ti máa fa dán. Wọ́n á gbé yẹn, wọ́n gbọ́dọ̀ gbedele wọn design tí wọ́n ṣe sórí wọn, wọ́n á gbedele àwọn parents wọn, wọ́n á lè mọ̀ pé wọ́n ti bá wọn wí. So kò mú scissors ẹnìkan wá, go quickly, fast. Wọ́n á gbé yẹn lọ bá àwọn parents wọn. You come closer here. Try any rubbish, I will spark you to the lid. I will. But I'll give you back still.
Yes, sir.
Give it to me. See, I have time for rubbish. Hold on for me. You are stupid. Ah, ah, ah. You are stupid. I will cut everything off. Mi ò ráyè pálapàla. Ah! Ó á bú aláwọ̀ orí. Gbàgbó. Gbàgbó. Àwọn ṣe ṣakọ akọ akọ̀yà ńlánú.
Ah. What is happening? What is this? Mr. Omiyale, you shouldn't have done this. Mo ṣáà ti bá yín sọ̀rọ̀ now.
No, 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 no. Mrs. Filani, you were there when I was warning this girl.
That ó gbọ́dọ̀ ṣerun bí àwọn tó kù ẹ̀.
But I told you we can settle this amicably. Wàhálà lè wá yìí o, wàhálà lè wá yìí o, ẹjọ́ mi ò sí bẹ́ẹ̀ o.
They spend their productive time with us. Tí a bá lè instill discipline sí wọn lára, then we are not qualified to be their teachers. Ọmọ kan ò lè máa ṣe agídí kẹ́ máa condone ẹ̀. I will not take it.
You don't have to do this.
Okay.
Ah, in fact, ẹ wo.
Oye.
Wo arábìnrin, ó fẹ́ dà kó sọ nǹkan tó bá fẹ́ sọ ń sìn. Mi ò ráyè fún rọ̀bọ̀ ríbí o, else máa jáde síta.
Ẹ má bínú, daddy. Mummy, mo fẹ́ sọ fún yín pé mo ti change.
Ah, Ọlọ́run oṣù o. Ah, aṣáàdúrà máa ń gbà.
Ọmọ dáadáa.
But mi ì ní lọ school mọ́.
Ẹ́?
Orí mi ò gbéwèé.
Ah, Àdùkẹ́, orí ẹ̀ ò gbéwèé mọ́kẹ́. Máma sọ èyí tó ń sọ yìí. Ah, ó ṣe ní lọ skul mọ́. Ìran mẹ́tọ̀ máa ń ṣòṣì kẹ́.
Kí ló wá fẹ́ máa ṣe?
Mo fẹ́ máa tàgbo.
Ẹ́?
Mo fẹ́ máa tàgbo.
Mo kú o, mo kú o, ẹ gbà mí. Àdùkẹ́, kí ni mo ṣe fún ẹ? Ah, wọ́n padà gẹ́ẹ̀tì mi.
Nǹkan tó mì ní pharmacy.
Àgbo as in pàrágà.
Ah, Àdùkẹ́, kí ló dé tó ń ṣe báyìí? Má ṣe bẹ́ẹ̀.
Ẹ wọ̀ yín méjì, ẹ listen sí nǹkan tí mo fẹ́ sọ yìí. Tí ẹ bá fi lè allow mi kí n ta pàrágà yẹn, àfàìmọ̀ kẹ́ má fojú sunkún mi o.
Irọ́, ẹlẹ́dàá mi kọ̀, orí mi kọ̀, Àdùkẹ́ má ṣe bẹ́ẹ̀ ọkọ mi, Àdùkẹ́ má ṣe bẹ́ẹ̀ jọ torí Ọlọ́run.
Ó lórí òun ò gbéwèé mọ́, àgbo lórí òun gbé ní sùúrù. Is that what you want?
Yes, that's what I want.
Okay. Gẹ́gẹ́ bí ọmọ sóbì, wọ́n ti sọ mind tiẹ̀ fáwa. Àwa gẹ́gẹ́ bí bàbá àtìyá, àwa ṣe kí ni àforíkorí. Tá a bá ti foríkorí, I get back sí ẹ. Àdùkẹ́ Pàràgà.
Yes kẹ́, bàbá Àdùkẹ́.
Bàbá Àdùkẹ́, yé ṣe sàrà ọmọ yín máa hà, ẹ jọ ẹ bá Àdùkẹ́ sọ̀rọ̀.
Ìyá Àdùkẹ́ Pàràgà.
Irọ́.
Ọmọ wa ó ṣeré rárá, ẹ má lọ. Suspect wa.
Ọmọ ó gọ orí sílẹ̀ mẹ́ta ló wà mẹ́.
Ọlọ́run.
Júlẹ̀.
Na you dey play na.
Júlẹ̀ lè jẹ́ tán.
Suspect, ta ló suspect? Ah.
Alágbo yín ti dé o. Àdùkẹ́ alágbo ti dé o. Ẹ ra gbó o. Ẹ ra gbó o. Alágbo yín ti dé o.
Alaye, play na. Play, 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 play.
Alágbo yín.
Ah, Àdùkẹ́ alágbo.
Àdùkẹ́ ọmọ ẹ̀.
Gbàgbó wa.
Ẹ sọ mi.
Ẹ wá wá mi mọ̀ kó ti kàn mí, tó ti kàn mí.
Ah, na you dey play na.
Wà á mọ̀ bọ́ máa wo game mi.
Alaye sọ.
Sọ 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 sọ.
Gbélé.
Wà á oṣù káyọ̀ ti jábọ̀ ọ̀gbàdà ni.
Oya ta fún mi.
Èwo lẹ fẹ́ bá mi rà ń bẹ̀ o? Ṣé alẹ́ ni àbí àfàtọ̀ àbí jí má sùn àbí pẹ́ lórí ẹ̀?
Pẹ́ lórí ẹ̀ yẹn gangan gangan ni kò fún mi fi yẹ kí n bá lè pẹ́ lórí ẹ̀ dáadáa.
Ẹ wá, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ ń bí báyìí? Kí ni mo bí wọ́n bí ṣe léyìí kẹ́ lè pẹ́ lórí èmi? Ṣé mò ń tara mi fún yín ni àbágbó ni mò ń tà?
Wà wà wà, kí ni problem ẹ̀ náà? Ẹ kí ló gbé tó ń gbìn? So àwọn aláyé tó wà ń bì ní àwọn fẹ́ jẹ iṣẹ́ yìí kò lè talk rubbish.
Ẹ wá, ẹ dákẹ́. Kí ló ṣe yín gangan? Kí ló ṣẹlẹ̀ ọgán bíbá? Ó ṣàárọ̀ àárọ̀ lọ jàǹdà. Tẹ bá lágbèrè àkẹrà, tẹ bá ní lágbèrè, ẹ jẹ́ máa lọ nà kí gbogbo rubbish ó lè. Ẹ gbá mi létí.
Kí ló ṣe ẹ́?
Kí ló gbé ẹ gbá mi létí?
Tó bá tún béèrè mi màá tún gbà. Ṣàwọn tó ń bá sọ̀rọ̀ ìjẹ́ bíbí àyè.
Èmi Àdùkẹ́, ẹ má sá lọ o, ẹ rọ dúró síbi tẹ wà. Nǹkan tí màá ṣe fún yín.
Kí ló fẹ́ ṣe gan-an? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Máa tó gbá mi.
Ẹgbẹ́ mi lè sí lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ lè sí
ṣe lọ́wọ́ ẹ̀. Ṣe ní stupid.
Ìwọ o ò ládéhùn, o ò ládéhùn. Ṣé nǹkan tá a jọ sọ nìyẹn?
Káródò ká sùn kí lára lè fẹ́ mu. Màá jáde, màá jáde. Tó bá ti pẹ́ jù, mo fún ẹ ní ìṣẹ́jú 3 péré. Tó bá ti débí, ẹrú kú ti jáde nìyẹn. Mi ráyè tiẹ̀ mọ́ nìyẹn o. Kò burú, kò burú. Ẹnu ẹ̀ láwa. Kò burú o, kò burú. Àdùkẹ́, kí ló ṣe? Súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí.
Àwọn guys kan lọ́nà mi. Ìfọ̀ tóòsì mi mọ̀ gbà á ṣe bẹ́ẹ̀ sí náà mi ní. Mo lè ti sọ fún ọ, mo ní mò ń lọ, mò ń bọ̀, wípé mo fẹ́ lọ pé dájú mi. Bẹ́ẹ̀ mo ṣe ní kájọ wá. Kájọ lọ bá àwọn jà kéde mi.
Ń bọ̀ wá pé Van Damme. Ẹ o fẹ́ kó báńsà lọ bẹ̀ àbí? So bàbá ẹ̀ ní táwọ̀tù tó máa tẹ̀lé ẹ lọ bí tí wọ́n ti lù ẹ́ tó máa lọ gbèjà. That's right. Sórí ọmọ tí a bá kọ́ nílé tí ò bá gbẹ̀kọ́, ìta tán ti máa kọ́ wálé nìyẹn. Wọ́n ò tí lù ẹ́ o. Ṣé tí ẹ̀ wọ́n sì fọ, wọ́n ò tí fọ ojú ẹ̀ kankan ẹ lápá. Wò ó, jẹ́ sọ fún ẹ, mo fẹ́ jáde tẹ́lẹ̀ ni, àmọ́ mo fẹ́ jẹun kí n tó jáde. Tó bá pẹ́ kó oúnjẹ tí máa jẹ́ tó délẹ̀, wàá rí nǹkan tójú ẹ̀ máa rí.
Èmi ṣe nǹkan tẹ́ máa sọ nìyẹn.
Bọ́lájí, ṣé ìwọ ìgbà tó bá ti lọ síbì kan náà lọ́wọ́ ADC ẹ máa tẹ̀lé e?
Àǹtí mi ní kọ́ ló ń tẹ̀lé. Gbogbo bẹ́ẹ̀ lè ṣeré tí wọ́n ń rá bàbà káàkiri yẹn, mi kọ́ ló ń ṣe bẹ́ẹ̀ fún. Aṣọ tí mo wọ̀ ní ipò tí mo wà ní wọ́n ṣe bẹ́ẹ̀ fún. Èmi náà ti ṣe bẹ́ẹ̀ fáwọn ará wájú. Ẹ pẹ̀lẹ́.
Ó ṣe
So, sísá mi, báwo wà ní, báwo lọ́jà yín?
Ọlọ́run ṣe dáadáa o, à ń dúpẹ́ o.
Ọkọ yín kọ́?
Wọ́n jáde o.
Ṣán yọ ọkọ?
Inú àti dá gbogbo ètò òun ṣe sí lára kí ló wà kan mi. Má tiẹ̀ já fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ èyí tí mo torí ẹ̀ pè é gangan gangan. Ọ̀rọ̀ Àdùkẹ́ ni o. Àdùkẹ́ náà ò lọ sí skul mọ́. Mo ti sọ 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 àti bá a sọ àti sọ gbá àti sọ síwájú àti bàbá ẹ̀. Ó ń sọ fún mi pé òun fẹ́ lọ kọ́ṣẹ́ àbí kóun máa ta àgbo.
What? Kò lọ síbi mọ́.
Ó lóun ò lọ skul mọ́ ló sọ fún mi.
Kò lọ school mọ́. So ṣé o fẹ́ máa ṣe? O fẹ́ máa tagbó?
Mo tó sọ nìyẹn o.
Òun náà fẹ́ ó fẹ́ láìpẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń tọ̀dọ̀ yín, àbí? Ṣé nǹkan tá mẹ́tọ̀ ẹ̀ láti ṣe nìyẹn? Kó náà máa lọ school mọ́, kó máa ṣòṣì káàkiri. Àǹtí mi. Ṣé nǹkan tó tọ́ nìyẹn? Okay, where is she, please?
Ó wà nílé.
Àdùkẹ́! Àdùkẹ́!
Sá.
Ìkọ́kọ́ gẹ̀. Gẹ̀gẹ̀ nínú ẹ̀. Kí ló ṣe? Ń gbọ́, kí ló ṣe tó lọ sí school mọ́? No, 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 let her talk, please. Kí ló ṣe tó lọ sí school mọ́?
Àwọn nǹkan máa ń bully mi ní school ni. So ó ti wá sú mi, mi lè cope mọ́.
Ohun tó sọ fún mi nígbà tó délé nìyẹn pẹ̀lú bàbá ẹ̀, ó ní òun ò lọ skul mọ́. Ó ní ṣe ló máa ń dà òun láàmú, wọ́n máa ń bá òun fa wàhálà, wọ́n máa máa nà òun, wọ́n máa máa ṣe oríṣiríṣi fún òun. Kò dé yé mi.
Ọ̀nà ẹ̀ èèyàn ni wọ́n àbẹ̀bọ̀ra.
Èèyàn ni wọ́n sà.
Kí ló sọ pé ó ṣe gangan?
Mo ṣe kankan o.
Àdùkẹ́, tí n bá tẹ̀lé dé school, tó bá sọ pé kò rí bẹ́ẹ̀, ó dẹ̀ mọ ọmọ orú ọ̀nkù tó ní o, ó mọ nǹkan tí mo lè ṣe o. Ó dẹ̀ rí bó ṣe rí nìyẹn.
Kò yé mi o, Bọ́lájí. Mo dẹ̀ sọ fún ẹ pé dáadáa mi ò lè jà. Mo lábúrò tí mo gbójúlé o. Bọ́lájí, jọ gbà mí o.
Ok. Mo mọ nǹkan tí màá ṣe. Ó dà ní pé mo ti fi ẹ́ sílẹ̀ púpọ̀ jù. So kò jẹ́ kán mọ̀ pé òun ṣe ọmọ tí ìyá lè jẹ. I know what to do. Sori, o máa padà sí school yẹn o. School yẹn náà ló máa padà sí. O ò kọ́ iṣẹ́ kankan. Màmá kọ́ṣẹ́ àgbo, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ yẹn? Wàá lọ sí school, okay? Gbogbo nǹkan gidi tọ́jà ìfi school ṣe. Sísá mi, please, please, please keep short, please, please. Gbogbo nǹkan gidi tó fi school ṣe ló máa fi ṣe. Alright?
Yes, sir.
Nǹkan tí máa ṣe rẹ̀. Máa fún ẹ ní line kan, hotline, anytime. Wípé bóyá òun pè mí ò rí mi bá sọ̀rọ̀ yẹn, kò ní sí nǹkan tó jọ ọmọ yẹn. Anytime tó bá ti fẹ́ bá mi sọ̀rọ̀, wàá bá mi sọ̀rọ̀. Tẹ́nibọ̀dì bá ti make attempt láti bully ẹ pé pè mí. Màá jẹ́ kó mọ̀ wípé ọmọ tí ọwọ́ ògbọ́dọ̀ kàn ní ẹ. Tí eṣin bá bà lé ẹ, tí ìwà ọmọ ṣe ń bà lé yàn, á kú. Tẹ́fọ̀n bá jẹ́ ẹ́, tí ò bá ti wà careful, òun ló máa kọ́ kúkó tó jẹ rárá. Alright?
Okay, sir.
Tí ẹ bá kí ẹ tó bá kí ẹ jù gan jẹ́ kí mọ̀. Okay?
Yes, sir.
You're going back to that school. Period. That's all.
Ó yá, ìdílé bomi wá kó mu lọ mú nǹkan tútù wá.
Okay. Pẹ̀lẹ́.
Yes.
Ṣé Nǹkan tẹ kó sáyẹn náà nìyẹn tẹ́ ẹ ṣe ń sọ pé ọ̀rọ̀ wọ̀, ọ̀rọ̀ wọ̀, ọ̀rọ̀ kí máa bọ̀, kí máa bọ̀. Ó ti tán, ọ̀rọ̀ ti tán. Okay, good. All right, ẹ pẹ̀lẹ́ mà. Echo, Echo, do you copy ADC? Over.
Roger that, sir. I'm copy that, sir. Roger, over, sir.
Stand by.
Bọ́lájí, ṣé o tẹ́ máa lọ náà?
All right, sister mi. Mo lè tún wá sí.
Ó dé gbogbo àdúgbò tú o, sójà ẹ gbà mí, ṣé gbogbo èèyàn sá kiri báyìí ládùúgbò.
Mr. Fatai, ẹ máa kú jókòó.
Ẹ wo, mo wà pàjá ẹ.
Ṣé ẹ ní kí n da?
Ẹ wà ní pèsè, wà ní pèsè.
Mo mix gbogbo ẹ̀.
Ah, iṣẹ́ yẹn ni, iṣẹ́ yẹn ni. Ah, ẹ ní bí ẹran dídín bí ẹ lè máa kàn máa fi.
O kò tí ì sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn báyìí.
Ìgbà tí mo wáyé báyìí náà gbogbo nǹkan kò tí wà ókè báyìí.
Ẹ ṣe jà díẹ̀díẹ̀ náà kù.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n ó débẹ̀ dà.
Ah, ó kì í o.
Yéè, ẹ̀gbọ́n o, ṣé má ṣàlàyé?
Ah.
Àdùkẹ́ Alágbo.
Èmi nìyẹn ẹ̀gbọ́n.
Báwo ni?
Mo wà pa
ẹ̀gbọ́n. Ẹ lẹ́ ọmọ ẹ jọ, tí ọmọdé bá ń ṣùgbẹ́ ọ̀rìn tàbí tó ń ṣùgbẹ́ gburu, tó kàn ń yàgbẹ́ lọ tí ò tiẹ̀ dáwọ́ dúró, pẹ̀lú àgbo lè fún un.
But for now, mi mọ̀ kankan pa ẹ̀, as in mo láì díẹ̀ rárá. But ẹ má worry, màá bá yín fi lọ, so màá get back sí yín.
Ó ti yé mi, má worry, kò sí wàhálà, màá wá kúrò lẹ́sẹ̀ mi. Màá wá rí ẹ̀rọ lẹ̀ lẹ́gbọ̀n yé mi.
Ẹ ṣe ẹ̀gbọ́n mi gàjì Mr. Fatai, ọmọ yẹn máa fẹ́ kú lálẹ́.
Ọmọ ẹ̀ wo, ọmọ ẹ̀ wo.
Àdùkẹ́, ṣé ọ̀rọ̀ tí mo ń bẹ sọ látàrọ ṣé ó ń wọ̀ ẹ́ létí ṣá?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, jọ nítorí Ọlọ́run, àbúrò mi. Ìwọ ló mọ̀ pé inú ilé ìwọ nìkan ni mo nífẹ̀ẹ́ sí jù. Olókẹ́kọ̀ọ́ mi àti olókẹ́ mi àti ẹ close. Ẹ nǹkan tó ń ṣe pẹ̀lú ẹ̀dá àti mọ́mi kò dáa. Tí ó láti lé sísìn nǹkan tí wọ́n bẹ̀ sọ. Fún àǹfààní ara ẹni. Ẹ fún àǹfààní ara ẹni. Ó ṣàmọ̀ pé dájú àgbàlagbà ni wọ́n. Mọ́mi náà same thing. Ń gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀ ká má gbọ́ sí wọn lẹ́nu. Ìwọ tí wọ́n wọ mí gọ́ tí mi ń ṣọmọ wọn. Ó mọ̀ wípé kò sí nǹkan táyì lè pè mí fún láyé kí wọ́n bá mi sọ tí mi kì í gbọ́. Nítorí pé dáàdì mọ̀ jù wá lọ. Àgbàlagbà ni wọ́n. Kò yẹ díẹ̀ làwọn máa ń mọ nǹkan tó pọ̀. Àwọn nǹkan lórí tó wá sọ̀rọ̀ sọ̀rọ̀ ṣègbésí ayé wa tó máa rọ̀ wá lọ́rùn. Ẹ kí wá ló wá dé tó wá ń bá ìsọ̀rọ̀ tó wà dá wọn lóhùn tó gbọ́ sí wọn lẹ́nu. Ẹ wọ́n ní kó má rìn kùnrin, kó má ṣe báyìí, kó ṣe nǹkan tó nọ́mà, kó gbọ́ nǹkan táwọn ń sọ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, try láti change. Ẹ wo bí mi ìfẹ́ kọ́ report ẹ̀ fún mi mọ́. Ṣọ́gbọ́n tí mo sọ, mi ìfẹ́ kí dáàdi àbí kí tẹ̀ gbọ́ pọ̀ tẹ̀ parí lé lórí inú ilé yẹn, má yẹ kí n gbọ́rọ̀ mọ́. As from today, mo fẹ́ kó change. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, nítorí pé Bíbélì kan jẹ́ kó yé wa pé ọmọkọ́mọ, mo ní ọmọkọ́mọ tí òbí ẹ̀ bá ń bá wí tó bá wọn òkè, ó ṣe tán láti pa wọn ni. Ọmọ náà máa pa wọn jìjì ni. Ọlọ́run má jẹ́ kó pa wọn.
Àmín.
Ṣó ti yẹ ìdílé tó fi máa gbọ́dọ̀ sílẹ̀ lẹ́nu o? Ṣó yẹ? Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mo ti gbọ́.
Ṣo promise me?
Ah, máa change.
O máa change. Àdùkẹ́, tó bá wá change nǹkan, kí ni kí n ṣe fún ẹ?
Ah, sister, máa change, ẹ má worry, máa change.
Let's go. Tó bá lè wà lẹ́nu sẹ́nu wọ́n ṣe àṣẹ sọ̀rọ̀.
Hello. Hello. Ẹ mo ti ń bọ̀. Àìṣe kúrò ní school sí náà ni mo ti fẹ́ máa bọ̀ ní. Kí ló dé tó gba fóònù lọ́wọ́ mi báyìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Sorry.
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 Wá, ṣé orí ẹ̀ pé ṣá?
Àbúrò Kí ni gbogbo rubbish yìí?
Ṣé o normal? Irú nonsense wo lẹ́yìn guys máa ń
Ó ga o, you should better be sorry. Jẹ́ àlọ́ jàre. Ah ah. Lè gba fóònù lọ́wọ́ mi. Títẹ̀ tí rẹ̀ ní
Ṣé mo rí yìí táwa yẹn fi gbà fún lọ́wọ́?
Mi ò mọ̀, like seriously, kò yé mi. Mo ń bọ̀, mo kàn receive call, bó dẹ̀ gba fóònù lọ́wọ́ mi, mi ò mọ̀ rí.
Títorí pé wọn kì í make call níbi bí yìí ni.
Wọn kì í make call ní bíbí. Ṣé orí báyìí jẹ́ bíi military zone tó kì í make call?
Rubbish.
Pọ̀ lọ sẹ́yìn mo ti ń béèrè.
Kí ni?
Ìwọ ṣe ń béèrè question lọ́wọ́ mi.
Àbó gbà mí.
Ṣé kó máa bá àwọn ẹni yìí sọ̀rọ̀ jẹ́ ká lọ lọ.
Àdùkẹ́, fárẹ̀ balẹ̀, kò ṣe pé bóyá torí bíbá jẹ́ military zone or not òun ló ṣe ní kẹ́ má receive call mi báyìí, but torí tọ̀dọ̀ tèmi gangan ni. Sórí mo ti máa ń ṣó ẹ, mo ti máa ń wù ẹ nowadays, mo like ẹ, Ohun mi kì í máa fẹ́.
Bàbá o.
Àbí kí ló feel? Kí ló ṣe bí kì máa tẹ́jọ́ máa fẹ́ra wa náà?
Wọ́n kọ́ harass mi, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí nà mí. A kàn ń bọ̀ láti tutorial, the next thing, wọ́n dẹ̀ stop wa pé à ń receive call. Ah, mo á ní à ṣé bíbá yìí, kí ló ṣẹlẹ̀ tá a lè receive call? Wọ́n kàn gba fóònù lọ́wọ́ ẹ̀. Èmi tí wọ́n sọ pé à kí ló dé gba fóònù lọ́wọ́ ẹ̀ ní kẹta bá ní à fóònù fẹ́fẹ́ mi ni. Mo á ní à èmi ò tí tó lọ́kọ o. The next thing báyìí, lu ìlú àlùbọ́mi ní wọ́n bẹ̀rẹ̀ sí nà mí, wọ́n nà mí báyìí, mo tójú bolẹ̀, ọ̀rẹ́ mi gan sá lọ ni.
Ó dẹ̀ dá lójú bó ṣe kankan fún wa?
Rárá.
Ó ṣùwọ̀n pé kò ń ṣe pé bóyá orí tí sójà ń bọ̀ ó wá make phone call ọ̀ bóyá checkpoint, military checkpoint níbẹ̀ yẹn?
Rárá, mo wà very sure of that. Àwọn boys àdúgbò wa ni.
Even tó máa jẹ́ military intelligence, wọn ò ní touch obìnrin. Okay. Echo, Echo, ADC, confirm your location.
City issue to the officer. Enemy around, sir. Over, sir.
Good. Report with immediate alacrity.
Okay, sir.
Sir, your permission, sir, to let my voice, sir.
Granted. Ọmọ ọkọ mọ́ mi lọ́mọ ẹ̀.
Sir, yes, sir.
Okay. Anyway, ó máa tẹ̀lé lọ sí ibì kan. Dàgbà àwọn boys kan harass ẹ̀.
Oh, correct, sir.
So, bush those guys up a little bit.
Oh, correct, sir.
Pick few guys casual.
Oh, correct, sir. Sir, the permission, sir, to roll, sir.
Granted.
Thank you, sir.
Ẹ ṣé, sir.
Báwo lọ́kàn ṣe máa máa lọ bẹ́ẹ̀?
Ìmọ̀lá rẹ̀ ni máa ń ṣe 1K wá wò. Gbàgbé ìlànà fi ṣá 1K tó ń sìn. Ló kọ́ fún wa lórí 2K, orí 2K ló máa dá, ó ti yé ẹ. Ẹ kó kẹ́rù wọlé. Òbó òbó, àlàyé kan tún nìyẹn o, ìyá ẹ ló tún wà o. Àlàyé oṣù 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 tí bá ti ṣe fàájì máa pa fàájì mi jẹ ló ti gbọ́.
Ìlú sojo sojo báwo. Stop there! Stop there! Stop there! You move and shoot! Ah. Àwọn dà?
Ele ele àti kẹta tó sá lọ, ilé ò sí bẹ́ẹ̀.
Anyway, ó lè má sí bẹ́ẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, but náà bá pẹ̀lú wọ́n sì yẹn ìkan náà ni wọ́n. Oye, Peter, wọ́n wọ̀nyí. Peter, come on, all your here, my friend. Now, down, up, down, up, down. Follow here, my friend. No, no, no. You mess with me, I'll mess with you. You know, follow. Up, up, up. Let us there. My friend, down. Are you down? Right here, my friend. Move there, running and you see, running and three. Go. Move here, running, my friend. Move here. Move here, my friend. Move here. Hey, go. Go out there. Go. Come down with me. Go up. Go up. Go up. Go up. Go up. Go up. Up. Okay. I try here. Go up. Go up. Your feet up. Now, all you here. Now, down. Up. Down. Up. Down. Up. Down. Up. Down. Now, look at your hands. Down. Up. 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 Stand up. Down. Come down. Up. Down. Up. Down. Up. Down. Up. Down. Up. Down. Up. Down. Move it down. Down. Up. Down. Move it. Move it. Up. Stand up. Move it. Stand up.
Adùkẹ́! Adùkẹ́!
Màámi, mo wà ń bí.
Àdùkẹ́, níbi tó ń tọ́jú ìlátàárọ̀ ló wà, òun tí ì lọ sọ. Ó dáa, ṣójú àgbo tẹ́ǹta ìlọ ni àǹtí Àdùkẹ́?
Màámi, màámi, ṣé mọ̀ pé mo dírẹ́sì gangan, òun gan ló máa jẹ́ kí kọ́sọ́mà wá, òun gan ló máa pe kọ́sọ́mà wá, mo gbọ́dọ̀ look good.
Ó dáa, mo ti gbọ́ tiyín, ẹ gbọ́ mi. Kẹ́ ẹ wá dìde báyìí, ẹ bá lọ sísọ kíákíá, kẹ́ ẹ yà lọ́dọ̀ ìyá dá mi, kó bá mi sọ fún ìyá dá mi pé mo ní ọmọ tó lóun máa rán wá mi ò rí o. Owó olówó dẹ̀ lówó yẹn mo sọ fún kí n tó kó fún o. Kó jọ torí Ọlọ́run kó bá mi fowó yẹn rán wọn wá kíá kíá. Ẹ dé, ẹ dé, ẹ dé, ìtẹ́ ẹ tọ́jú tó. Ojú sọ tẹ́ ẹ lọ yìí lọ, àǹtí alágbo, ẹ dáhùn, ó yá.
Màámi, màámi, ẹ máa ní sùúrù.
Ó yá, ó yá, alẹ́lẹ́ jẹ́ kí ó ní kó kóra nìbọ́ta. Àgbo náà lè ń ta ẹ̀wọ̀n àǹtí alágbo. Olóhùn máa gbà mí lọ́wọ́ ọmọ Àdùkẹ́ yìí, máa ṣàánú mi lórí ọ̀rọ̀ ẹ̀, ṣàánú mi.
Nǹkan tó fẹ́ ká ṣe lórí ẹ̀rọ gan ni kò sọ báyìí. Wo jẹ́ kí n mọ̀ tó bá sì ní fóònù yìí, tó bá dẹ̀ ní ìdẹ̀ ẹ́, ó dẹ̀ fún ẹni dẹ́ni dọ́là dọ́là fún mi. Ọjọ́ òde tó fẹ́ wá báyìí. Wò ó, tọ́lọ̀ bá ní tiẹ̀ ní fóònù wá bá, tọ́lọ̀ bá dẹ̀ ní kò ṣe tiẹ̀ ẹ́ mo ní àrà. Ó nípa láti ti pọ̀jù lórí fóònù yìí járe.
Kí ló ṣẹlẹ̀? Ta ni ẹ̀dùgbọ́n ń fa wàhálà lórí fóònù?
Ó fẹ́ ta fóònù jàre, ọmọ yẹn gan wá serious.
Fóònù? Ṣé fóònù náà? Mo fẹ́ tà. Èló ló dání?
Actually, ẹ̀gbọ́n, ìgbà tí mo ra fóònù yìí ó wọ́n gan, 50K mo rà, but ó ṣe jẹ́ ní kinní yẹn fún 130.
Kí ló ní fóònù ní 50K?
Ẹ̀gbọ́n ọmọ, fóònù dáadáa, fóònù ṣá pánpán gan-an, ẹ rí i, ó wà lára fóònù gan.
Torí pé ó ṣá púrápúrá náà lè náà ní ọdún ní nǹkan sọ 10 fún ẹ lẹ́yìn lè ṣe fóònù tó ṣe tó tó bẹ́ẹ̀.
10K fún fóònù ilé, 10K fún fóònù yìí, àṣẹ ìrí nǹkan tẹ fẹ́ rà ni. Ó ṣe wá rí báyẹn, ẹja ṣe ní 15.
Tó bá tó fẹ́ tà fẹ́mi ní ìlú ibi tẹ́lẹ̀ lọ́dọ̀ wá rí pé iye tó fẹ́ tà yẹn ní 15 tó ń sọ àbí nǹkan kan ní ìlàgbá ẹ̀ lọ́dọ̀ rẹ̀ lọ.
Tó bá ti wà lẹ́ẹ̀kẹ́ wá gba fóònù.
Anyway, mi ò mọ̀ tẹ́lẹ̀ pé màá rí fóònù, ó dẹ̀ wá òkè ní price yẹn, má tà fẹ́ anybody, màá wá mú wá rọ̀lẹ́. Tó ti yẹ èló ni tí mo padà rà ní?
Ẹ má dànù o.
Bàbá yóò lè dànù.
₦100.
₦100, ok, gbà change.
Ẹ̀gbọ́n, kò wá sí change o, máa gbà later.
À ń lọ ìwọ wá change owó tó kù lọ́wọ́ àbáyé nìyẹn.
Ṣe bẹ́ẹ̀ ṣì máa wá rọ̀lẹ́, ẹ máa gbà later.
Later?
Ẹ wá ra
Ìwọ tó lè fi fóònù tiẹ̀ sílẹ̀ kémi mú wá later tó wá ní máa gba change later.
Ẹ máa gba change rẹ.
Ọ̀gbẹ́ni mú.
Ẹni ẹ wá bẹ̀ wá wò.
Ẹ bẹ́ẹ̀ mo ní.
Ẹ ó dà bẹ́ẹ̀, ẹ káàbọ̀.
Ọpẹ́, kí ló ṣe é báyìí? Ṣó l'accident ni?
Accident kò ní accident, ìjà ló gbé dépò tó wà yìí, ìjà ni.
Ọpẹ́, Ọpẹ́, báwo lobìnrin ṣe máa rí báyìí tí wọ́n máa jà kiri? Fine girl bíi tiẹ̀, kí ló dé? Irú ìjà wo nìyẹn? Kí lẹ́yìn jà sí? Ẹ̀ ń jà sí boyfriend ni?
Ẹnu èmi kọ́ ni mò ń jà. Mo kọjá lọ ni mo wá rá àwọn Cosmos tí wọ́n ń na lady kan báyìí tó ń bàjá. Mo wá rìn sásìkò ńgbà yẹn, mo dẹ̀ lọ sọ, "Ah, obìnrin lẹ́ni yẹn, má bàjá." Mo tún gbèjà lady yẹn. Bí lady yẹn ṣe bínú lọ nìyẹn. Ó wá lọ kọ́ àwọn sójà wa. Ìgbà tó máa fi dé, àwọn Cosmos dẹ̀ ti sá lọ. Èmi nìkan ló wá bá ń bẹ̀. Ó wá sọ fún wọn pé èmi náà wà ní ara wọn. Mo dẹ̀ ń gbèjà ẹ̀ ni.
Ó ní òun ṣàlàyé pé òun ò sí bẹ́ẹ̀, òun ń gbèjà ẹni yìí ni. Ó ní wọn ò tiẹ̀ jẹ́ kóun sọ̀rọ̀ rárá, wọ́n fi mú òun gbá.
To start with, àwọn olóúnjẹ Cosmos?
Cosmos, hey, Cosmos kan àdúgbò kan ni. Nǹkan tí Cosmos bá ṣe ní àdúgbò yìí, kò sẹ́ni tó lè yí lọ́wọ́ wò.
Ṣé ìdán lè ṣe yẹn, ṣé ó legal? Àti ṣé ó bófin, òfin wà fún tó ń ṣe?
Òfin kí ló ń jófin níwájú Cosmos? Cosmos wà lọ́tọ̀, òfin wà lọ́tọ̀ ni. Cosmos kan, òfin kan ni òfin.
So Nǹkan tó ń sọ ń sìn ni pé ìwọ kọ́ ni ò ń fa wàhálà. Sójà ló na gbogbo ojú ẹ lọ. Civilian ó dẹ̀ ṣe nǹkan kan. Àwọn cosmos yẹn, àdúgbò iná ọ̀nà wà bí?
Àdúgbò yìí ni mo mọ ibi tán wà dáadáa.
Ok, jẹ́ ká ṣe wà. Ọmọbìnrin tó ní ó tọ́ka pé wọ́n ló ṣe yẹn, níbo ni ẹ wà ń sẹ́?
Ilé ò jìnnà sí bíbá, ìsàlẹ̀ ń bẹ̀ yẹn ni.
Àdúgbò yìí ló wà?
Bẹ́ẹ̀ ni sà.
Oh good. Mọ́mí ẹ̀pọ̀ ẹ̀ wọlé.
Ẹ ṣé o.
Oya, Roger, my friend. Move it. Roger. Move, move it. Move your hands. Move your hands. Move with me. Move it. About
Jumbo over change. Jẹ́ kó dúró ti tó bẹ́ẹ̀. Change. Sit down. Ó jẹ́ ìjọ. No, kí lè bẹ̀ mí fún? Ẹ́ ṣe bí nǹkan tó náà ṣe fáwọn èèyàn nìyẹn. Àbí? Pẹ̀lẹ́. Orí ẹ̀ gbógẹ́gbógẹ́ bí ìbẹ́pẹ tí ò gbó. Kí ló ṣe, kí ni mo ṣe fún ẹ, kí ló ṣe fún ẹ? Kí ló ṣe fọwọ́ báyìí? Tọ́ bá ní lọ pé bó ṣe rí wá bó ṣe máa rí nìyẹn. Mo fún wọn ní little opportunity torí pé wọ́n ń bully ẹ ní school. Ok o, ó yá, máa pè jẹ́ kó máa gbìjà ẹ. Àtẹni tó ṣẹ̀, àtẹni tí ó ṣẹ̀, òun ló dẹ̀ ló ń kó àwọn boys máa nà káàkiri. Ṣé yẹ proper? Ẹ́ Òun nìyẹn.
Ojú ẹ dáríjì.
Ẹ tó máa ti fún little opportunity báyìí, ẹ ṣá máa mess ẹ up ní ṣá.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má mi forí jì.
Wo orí ẹ yọ ẹ o. Mi kàn mọ́ fẹ́ kán fọwọ́ bá ẹ lọ́sàn-án yìí. Mo kàn ní kán tàpọ̀ ẹ wò ni. Ṣé orí lè tó wọ̀ yìí? Eléyìí kò gbàgbó rárá. Tó bá decide láti nà lẹ́ẹ̀kan, ó máa kórìíra ara ẹ̀. Kékeré lórí yẹn, tó bá tún ti wò ẹ́, àti ẹni tó ṣẹ̀ àti ẹni tí ò ṣẹ̀, òní kó máa ní kán wá nà wọ́n.
Ọkọ mi, jọ.
Àbúrò sójà.
Má bí dáríjì, jọ jọ nítorí Ọlọ́run.
Okay, officers. Get in the car, let's go. Let's go. Ẹ jẹ́ máa ọpẹ́ ẹ máa lọ tí. All right, máa lọ, máa lọ. Reverse, my friend.
Àdùkẹ́, ṣé Liz ò jíṣẹ́ fún mi?
Ó jíṣẹ́. Kò lè sọ pé mi ò jíṣẹ́ fóun. Ìkọ́jọ́ ọjọ́ tí mo lọ bá oúnjẹ òun lọ́wọ́ gan ni tí mo fi sọ fún un pé ní kó má lọ síbi tó lọ yìí.
Àdùkẹ́, kí ló dé tó fi wá lọ o?
Torí mo ní nǹkan kan ṣe níbẹ̀ mo ṣe lọ.
Mo tó yín bá mi sọ̀rọ̀. Torí ìwọ ní kókó ṣe ń bẹ̀ ló ṣe lọ. Àdùkẹ́, ilá ẹ ti ń ga ju níwèé lọ o. Àdùkẹ́, ta lẹni tó gúnrán fún ẹ? Mo ní ta ni ẹni tó gúnrán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Ṣòro mọ́jú ẹni tó wà ṣá.
Ṣé torí nǹkan tẹ́ ṣe pè mí lélẹ̀?
Àdùkẹ́, ó ga gan o, ó ga fún ẹ gidi gan ni. Ilá ó ti ga ju oníyè lọ.
Ẹ̀ẹ́n, ó pé nǹkan tẹ́ ṣe pè mí rèé. Ẹnu rè tẹ́ bá ti lọ́rọ̀ gidi, bí tẹ́ bá ti jọ jókòó, tẹ́ ti ro orí yín, tẹ́ bá ti lọ́rọ̀ gidi láti bá mi sọ, ẹ lè pè mí.
Ẹ kú jókòó, daddy. Yes sir. Mummy, ẹ kú jókòó mà. Mo ní kí wọ́n dúpẹ́ lọ́wọ́ yín ni, daddy, mummy, fún gbogbo oore tẹ́ ti ṣe fún mi nínú ilé yìí. Mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Mo dúpẹ́ fún gbogbo advice tẹ́ máa ń fún mi ní gbogbo ìgbà, bẹ́ẹ̀ ṣe máa ń tọ́ mi sọ́nà. Ẹ wò ó, nínú gbogbo ìtọ́sọ́nà yín, mo rí i pé ó ṣe mí láǹfààní púpọ̀ gan-an ni. Ìdí nìyí tí mo fi wá dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé. Mo ní kí n sọ fún yín pé tó bá di next weekend, mo máa padà sẹ́kọ̀ọ́ torí mo ti ṣetán bíbá, mo ti parí school.
Kíákíá bẹ́ẹ̀ ni, ó ti yọjọ́, ó ti pé náà nìyẹn.
Wọ́n ní ẹni a wí fún ọba jẹ́ kó gbọ́, èyí tí ò gbọ́ ara ẹ̀ ló wà. Orí àwọn tí ò gbọ́, àwọn ni wọ́n wà ń bẹ̀ yẹn. Pẹ̀lẹ́.
Daddy, mummy, kí n má fi ọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Kókó nǹkan tí mo fi wá rí yín gangan ni wípé tí mo bá dẹ́kọ̀, tí mo ti settle down dáadáa, tọkàn mi ti balẹ̀, wọ́n fẹ́ bẹ̀ yín pé tí ẹ bá mind sir, Èmi ò bá ní pé bóyá kẹjọ kẹjẹ kí Àdùkẹ́ kó wá bá mi lẹ́kọ̀ọ́. Yes, mo rí pé kó wá faramọ́ mi for a while. Ṣe mọ̀, tó bá wà pẹ̀lú mi, tó bá wọ̀n ní àyíká mi, tó bá rí ìṣesí àti ìhùwàsí wọn, ó ṣeé ṣe fún mi tó yẹ pé ó máa change. Mo mọ̀ pé ó máa change very soon. Tẹ́lẹ̀ máa fi rí gan, inú yín máa dùn sá. Ìdí nìyí tí mo fi wá bá yín.
Ó dà sísí iléèwé ó ṣe ṣùgbọ́n ọ̀rọ̀ ló sọ kalẹ̀ yìí tó jẹ́ pé ibi tí ò yẹ kán gbọ́rọ̀ gbà ló ń gbọ́rọ̀ gbà. Àwa tó dẹ̀ ń sọ̀kò ọ̀rọ̀ sí àwa ń lé fún wọn. Wo bí, má bínú ìyá mi, Àdùkẹ́ ò ní lè lọ ibì kankan. Ọlọ́run ń gbọ́, Àdùkẹ́ tí ń ṣèǹjì wàláì láti bí ijọ́ 3 ara ọmọ mi ti balẹ̀, ó ti ṣéǹjì.
Ṣé ọ̀rẹ́ yín ẹ gbádùn? Ara ọmọ yìí wo ni ń balẹ̀? Ara ọmọ yìí tí wọ́n tó ń fò lókè ní balẹ̀. Ó mú ọmọ o tọ́jú ẹ̀ láti kékeré, ó yà pátá mọ́ ẹ lọ́wọ́, wọn ní kó ká lọ bí tó tún fẹ́ soríire, ó fọmọ yìí dájọ́ ni àbó ń lò ràwọ̀ ẹ ni. Ṣé ẹ gbádùn? My dear, Àdùkẹ́ ń lọ Èkó pẹ̀lú ẹ. Èèyàn tó bá sọ pé Àdùkẹ́ ò ní lọ Èkó kò ní dáa fún. Ìdára kó tẹ̀lé ẹ kó rá sẹ́kọ̀ọ́ ibi tó ti ń ṣe páàlì fọ́ páàlì ẹ̀ sẹ́kọ̀ọ́, kó ṣà kó lọ sẹ́kọ̀ọ́.
Bàbá Àdùkẹ́.
In fact, àlọ́ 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 àlọ́.
Bàbá Àdùkẹ́. Bàbá Àdùkẹ́.
Sá ẹ mo kàn ní kí wọ́n sọ pé bí wọ́n ṣe jẹ́ màá tó.
Ó tiẹ̀ ti jẹ́ àti rò àti pa lẹ́yìn ọ̀rọ̀ kò sọ̀rọ̀ wọn o. Àdùkẹ́ ń rèkó. Àdùkẹ́ ń ṣe kí ni o?
Ẹ ṣé gan Ẹ ṣé mà.
Safe journey. Ẹ̀yin méjèèjì, safe journey.
Ó dàárọ̀ mà, ó dàárọ̀ sà. Ẹ ṣé sà.
Wọ́n kẹ́ bá lọ kò sí Àdùkẹ́ ń lọ Èkó.
Bàbá Àdùkẹ́.
Àdùkẹ́ ń lọ Èkó. Àdùkẹ́ ń lọ Èkó.
Bàbá Àdùkẹ́.
Àdùkẹ́ is going to Lagos.
Òun wá mi o, òun wá mi o. Àdùkẹ́, Èkó ló ń lọ yìí o. Má dojú tira ẹ, kó o má dojú tàwa òbí ẹ tá a bí ẹ. Mo wá bẹ̀ ẹ́ yé, má dojú tọmọ ọlọ́mọ tó mú ẹ lọ sẹ́kọ̀ọ́ tó ló fẹ́ kó o lọ sóríire ni. Ibi tán bá fẹ́ lẹ́mọ̀ ṣọ̀ṣọ́ òun ló ń ṣọ́ o. Àdùkẹ́ jọ mo bẹ̀ ẹ́, ibi tán bá ní kọ́wọ́ ẹ wà báyìí ni kò jẹ́ kó wà. Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run, ṣàánú o.
Mo ti gbọ́ yín màmí. Èmi náà promise pé tí bá ṣe ń dèkó báyìí, màá ṣọmọ jẹ́jẹ́ jẹ́jẹ́ ni mo máa máa lọ.
Ó dáa, èmi náà ti gbà o, torí gbogbo tí mo ti bẹ́ẹ̀ sọ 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 bó ṣe sọ fún mi náà nìyẹn. Àdúrà mi á dé gbà lórí ẹ. Má wàá gbàgbé láti yà lọ́dọ̀ bàbá ẹ, ó ní kó yà lọ́dọ̀ òun níbi iṣẹ́ kó tó lọ. Òun náà lọ́rọ̀ méjì àbí mẹ́ta kan láti bẹ́ẹ̀ sọ. Àdùkẹ́ ìjọ ọkọ mi, wàá lọ rí báyìí, tó bá máa padà dé báyìí, wàá ti ṣe gbogbo oríire Èkó báyìí ló máa kó wá, tí inú èmi náà máa dùn, tí máa fẹ̀yìntì báyìí, tí máa jẹun ọmọ. Ọkọ mi jọ nítorí Ọlọ́run, mo ṣàánú, mo bẹ̀ ẹ́ ní o. Mo fẹ́ lẹ́dàá ìyá ẹ, ti bàbá ẹ, ti gbogbo ẹbí, ti gbogbo ará, mo fi gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé yìí mo fi bẹ̀ ẹ́. Àdùkẹ́ jọ o, gbogbo ètò ìṣe níbí kò bí o, wọn ò náyàn lẹ́kọ̀ọ́, wọn ò ya aṣọ o. Èkó kọjá gbogbo ohun tó ń ṣe yìí o, ti gbá Àdùkẹ́.
Àti kẹ́mi náà bọ́lẹ̀.
Ìrọ̀ ẹ má bọ́lẹ̀ mọ̀ nǹkan
Mo ti débi tí mo lọ.
Ẹ ti síbi.
Mo sọ àdírẹ́sì mi ọjọ́. Àǹtí ẹ̀jọ̀ níbo gbọ́ngàn la wà iná.
Kọ́lẹ̀ yín lọ.
Ìrántí mọ́.
Ẹ̀yin ò mọ ibi tẹ́ ń lọ ni.
Mo sọ àdírẹ́sì mi.
Ọ̀ ó fẹ́ olókòlé. Ó pẹ́ ká tó sọnù.
Ẹ tiẹ̀ dúró lọ.
Ṣé tí mo rí? Mo bó ṣe gbọ́. Ṣé orin yìí? Ẹ̀rọ ṣe dáadáa ní ẹsẹ̀. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ rà mà. Ẹ pẹ̀lẹ́ mà. Àǹtí ìná wá sí ṣọ́ọ̀bù, wọ́n náà wọ́n fẹ́ rí yín, wọ́n ní àwọn ti ní appointment pẹ̀lú yín tẹ́lẹ̀. Wọ́n á ní pé kí n mú wọn wá bá yín nígbà tẹ́ ẹ̀ ti wá sí ṣọ́ọ̀bù. Bẹ́ẹ̀ ni mà.
O ti sọ fún gbogbo ẹ̀ ṣe lọ.
Mo sọ fún wọn wípé ẹ burú o, ẹ máa ń pariwo mọ́yàn o, gbogbo nǹkan lẹ ní, but ariwo yẹn, ah, ló ń fi ràn yín mà. Mo wá sọ fún wọn.
O ò ní kú re o, o ò ní kú re o. Ìpọ̀nrípọ̀gbẹ́ àpariwo kú ni.
Àwọn tó mú ẹ débi, wọ́n máa pariwo kú ni.
Màmí ló mú mi wá.
Kò ní dáa fún mọ́mí ẹ̀ tó mú ẹ wá. Orí ẹ̀ burú ni. So tí bá ní pé kò tiẹ̀ sọ fún bẹ́ẹ̀ tí ń ṣe lọ, gbogbo bí a ṣe ń ṣiṣẹ́, gbogbo bí iṣẹ́ ṣe lọ, ṣe bí nǹkan tí mo sọ yìí pé kò sọ fún nìyẹn. Òun á sọ yìí pé ìyá ẹ̀ kan pariwo ni.
Ẹ mo sọ yẹn náà.
Àwọn aráalé yìí máa pariwo kú ni. Ah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo pariwo ye, mo pariwo títí mo fi lówó lọ́wọ́ ọmọ yẹn ṣọ́ọ̀bù tèmi nìkan ni. Ẹ̀yin wèrè wọn wọ̀nyí, àwọn atoko wa balẹ̀ jẹ́. Ó yí sí náà ni wọ́n mú yín sọ́dọ̀ kan máa tọ́ yín bẹ̀. Mo fìyà jẹ yín rí. Mo ṣe ń pariwo tó, mo fìyà jẹ yín rí.
Ẹ má bínú mà.
Ṣé owó oṣù yín, ṣé mi ò mo fi jẹ yín yà?
Ah, rárá o.
Àbí ó níjọ́ tẹ ẹgbẹ́ ní òfù, ṣé mo máa ní kékeré má lọ?
Rárá.
Ní Monday to Saturday tẹ fi ṣiṣẹ́, ẹ jọ̀ọ́, ṣé wọ́n lè bá mi fi ṣeré?
Rárá, ah, láíláí. Wọn kì í fi ṣe, wọn fi ṣeré o. Wọn fowó jẹ wá níyà.
Bóyá kẹ́ ṣàlàyé fún.
Bẹ́ẹ̀ ni mo ti sọ.
Ẹ jà mí lólè, mi ò jà yín lólè. You want to make an introduction is to tell her that I shout. Mi ò ní pariwo lórí burúkú yìí máa jẹ ẹ̀bà mi láyé jẹ́. Àwọn ọmọ olè fọ̀. Kí lorúkọ tí?
Àdùkẹ́ ni.
Àdùkẹ́. Ọ̀nà ti ṣàlàyé fún ẹ. Mi ò fọ́ṣí o. Tó bá ń gbọ́ ìyá kò fòṣí, èmi ni mò ń jẹ́ ìyá kò fòṣí. Mi ò gbá rádaràdá láyè bó tilẹ̀ wù kó kéré mọ́, torí kò yìí sì fẹ́mi tèmi fi dàgbà. Mo pariwo ìdàgbà náà ni. Ẹ kó sì dìde kẹ́ máa lọ sí ṣọ́ọ̀bù.
Ẹ ṣé mà.
Bọ̀dé lówó òun kọ́, ìwọ ni padà sí ṣọ́ọ̀bù fún mi. Ó nídìí láti wọlé kí kọ́kọ́ wò wẹ̀wò láàárín ijọ́ 2 bí ijọ́ 3 kan. Tó bá ti di pé kò ní bára wọn mu, á tètè padà síbi tó ti ń bọ̀. Á lọ sí ṣọ́ọ̀bù tí.
Ṣé ṣì ń bọ̀ ṣọ́ọ̀bù?
Lọ́wọ́ sí ṣọ́ọ̀bù. Mo sọ fún ẹ kí tó wá lánàá ọmọ àlè.
Ṣé mo lè jókòó mà?
Ṣé ìyàwó rẹ̀? Ṣé o ti mọ́nú yàrá tó fẹ́ wọ̀ tẹ́lẹ̀ ni? Stand up. Wà lórí ìdúró.
Hello.
Hello, ìyá Àdùkẹ́.
Ah, hello, ẹ káàsán mà.
Ẹ ra ẹ̀ka sàn mà. Yes ma. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ Àdùkẹ́ náà ló jẹ́ kí n pè yín o. Èmi ò rí o. Mo ti ń expect ẹ̀ pé kó tiẹ̀ pè mí kí n receive call àbí kó wá sílé mi, address tí mo fún un. Mi ò rí o, mi ò get in touch pẹ̀lú ẹ o. Tẹ́ mo ṣe ní pé kí n pè yín o, pé mi tẹ́ bá wọn where about ẹ̀, pé kí ló ń ṣẹlẹ̀ o.
Ọ̀, ẹ má bínú, Àdùkẹ́ ti sọ àdírẹ́sì nu, ó ti sọ àdírẹ́sì nu, èmi ò mọ orú ọmọ Àdùkẹ́ yẹn.
Ẹ̀ẹ́. Ah, báwo ló ṣe ṣe?
Ẹ mo ti gba ọ̀dọ̀ àwọn èèyàn kan, àwọn èèyàn wa kan lẹ́kọ̀ọ́ ti gbọ́dọ̀ wọn.
Ẹ̀ẹ́, oh, okay.
Ọ̀dọ̀ wọn ló gbà. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ kò sí wàhálà, tó bá ti wà ókè níbi tó wà, no problem. Ọlọ́run á wà pẹ̀lú ẹ nìyẹn.
Ó yẹ kémi náà ti pè yín kí n ṣàlàyé fún yín pé ó sọ àdírẹ́sì mi, ẹ má bínú.
All right ma, kò sí wàhálà, mo kàn ní kí n sọ fún yín náà ni. Ọlọ́mọ yẹ kí èèyàn dáràn ṣẹ́ mọ́. Ok, mo ti gbọ́, ó dàbọ̀.
Ó dáa o, ẹ ṣé o, ẹ ṣé, ó dàbọ̀, ẹ kúfẹ̀ẹ́ o, ẹ ṣé gan. Àdùkẹ́ pẹ̀lú wàhálà yìí.
Mummy, ẹ má bínú, mo kàn ní pé kí n wá bá yín sọ̀rọ̀ kan. Kí ọ̀tọ̀ wá bá yín pé mo need assistance yín yẹn, jẹ́jẹ́ pé ẹ mọ̀ from anywhere, kò dẹ̀ sáré gbà sí iṣẹ́ báyìí. Nǹkan tí èmi kàn ló ń wò ni pé ṣé kò ní léwu fún wa ṣá.
Ok, ibẹ̀ gangan lọ̀rọ̀ ti wá fún wa. Ìyẹn ewu tó wà fún wa yẹn ni fear àti tiẹ̀, that's your own concern. Ok, ó ti yé mi. Actually, nígbà tí mi ń bọ̀ láti ibi tí mo lọ ni mo pàdé wòlíì kan, ló wá jíṣẹ́ fún mi wípé gbogbo ẹnikẹ́ni tí bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún ní sáà tá a wà yìí, as in this time, wípé tó bá fi lè wá bá mi fún ìrànlọ́wọ́ báyìí, mo gbúdọ̀ ṣoore fún wọn ni. Nígbà tó mọ ìdẹ́ẹ̀dẹ́ tó ní kò síbi tó máa gbé, ìbá àjọmọ ọ̀dọ̀, anything tí bá rí fóun kóun ṣáà tiẹ̀ máa ṣe, kó má di pé òun máa máa tàràkà ní títì. Mo bá wò pé tó ẹnikẹ́ni tá a bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà ni ẹnì kejì wa. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, mo tún wá wọ ọmọ yẹn dáadáa, mo rí pé aláàánú mi lọ́lọ́run rán sí mi, because gbogbo iṣẹ́ tí mo lè rọ́wọ́ tó ò jẹ́ fún mi mọ́, ọmọ yẹn á jẹ. Tí bá ní kó lọ sáré mú gbá wá, àsáré mú gbá wá. Ṣẹ́yìn tẹ́ ti tọ́wọ́ tẹ́ ẹ ti tẹ́sẹ̀ abẹ̀bẹ̀ ojú yìí rè, òun ló gba reluwé lọ yìí. Ṣé ìwọ ni mo fẹ́ pè ibò kò sáré lọ bá mi mú gbà mí tí n bá fọṣọ lẹ̀, ìwọ ló máa bá mi máa lọ, àbí wọ́n ní fẹ́ sáré sáré lọ fọṣọ fọbọ́ kíchìn ìjọ rẹ̀ tí bá mi dáná rí? Ọlọ́run ti rán sí mi, ẹ jẹ́ kó wá jíṣẹ́ tó ló wá rùn.
Ẹ nǹkan tí mo ní kí n sọ fún
Ẹ máa ṣe ń o.
A máa dúpẹ́ o, èyí tó ń dùn yín ni wípé ó lè dangerous fẹ́yìn.
Ẹ fi ilẹ̀, Ọlọ́run ló gbé wá. Ẹ ṣé gan ni o, ẹ ṣé. Thank you, thank you for your advice. Mo dúpẹ́. Nírí wọn á rò kó lórí ni idiot. Ẹni tó béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, ṣé kò léwu fún wa o?
Bàbá Àdùkẹ́, à ń pọ̀rọ̀ ìlówè ó ń láró nínú. Àgbọ̀ ká lọ àgbọ̀rí ìwà Àdùkẹ́, ẹ ṣàánú ìṣàdùkẹ́ tí wàá gbàgbé wa náà nígbà tó ti dépò.
Ìyá Àdùkẹ́, agbọ́kàlù ẹ̀ rèwá ẹ̀ ní a fẹ́ gbọ́. Kò dẹ̀ sí ọ̀nà. Ọmọ yẹn pè mí, ó dẹ̀ ṣàlàyé fún mi pé àlàáfíà ni Àdùkẹ́ wà. Kódà ó ní ó ti yàtọ̀ sí bó ṣe kúrò ní ti ṣe déédéé, ó ti ṣe dáadáa, ó ló ti dọmọlúàbí.
Ọlọ́run ni o ṣeun o, o ṣeun ẹlẹ́dàá mi. Ọlọ́run mà ṣe ní ìmàmọ̀ ẹ̀sìn ìbolójú ẹwà. Àdùkẹ́ mi ti dọmọ dáadáa ní agbára Ọlọ́run, ní àtìlẹ́yìn ànábì tí èmi wọ́n pè tí Àdùkẹ́ bá máa padà wá lù yìí, ojú àtọ̀ wọn lọ́tẹ̀, ojú àtọ̀ wọn ẹlẹ́gàn, gbogbo àwọn ẹni bí ẹni, àwọn tí wọ́n rò pọ̀ mọ́ Àdùkẹ́ mi ò lè ṣoríire, ọkọ̀ bọ̀gìnì ló máa gbé wá ní agbára Ọlọ́run. Ojú ọmọ àtọ̀ wọn lọ́tẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀ ni, kójú tọ̀ wọn ọ̀tá o, kójú tẹ̀lẹ́gàn.
Wàá jẹun ọmọ tí báńkù báńkù.
Báwo ó ṣe Ọlọ́run ni ó ṣe o.
Àbójú mi ń tàn mí jẹ. Tó ríra.
Akin.
Ah! Oh my God!
Time.
Ah!
How have you been doing?
I'm fine. Tó ríra, ojú ẹ̀ lélẹ̀.
Ìwọ lélẹ̀.
Ah, èmi rèé o. Báwo ni gbogbo nǹkan? Ah ah.
Like seriously?
Ojú ẹ̀ lélẹ̀.
What's up? How is everything?
Everything ò fine rárá at all.
What of your wife and kids?
Nǹkan ò nǹkan rí bákan bákan. In fact, mo ń fẹsẹ̀ gbálẹ̀ lọ sí ilé kan lónìí níbẹ̀ pé kí n tiẹ̀ kọ́ bá wọn sọ̀rọ̀, tó bá ní anything tọkọ̀ tẹ̀lé fún mi tí mo lè máa ṣe ń bẹ̀. Àní kí n ṣáà ti máa rówó.
Is it up to that?
Yes, because mo ti wáṣẹ́ wáṣẹ́, mo ò ríṣẹ́ rárá at all.
Ṣé o mind kí n bẹ bá ọ̀gá mi sọ̀rọ̀ to get you job?
Of course mi ò lè mind.
Are you serious?
Ṣé o gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ ni? Like gbogbo àlàyé tí mò ń ṣe náà ni pé mi ò ríṣẹ́, mo ní ìdíṣẹ́ láti lè máa tọrọ bẹ́ẹ̀ lọ. Mo ní
Let me have your contact then.
Okay. Tó yẹ ya gbogbo ìgbà ó ṣe ń yà mí lẹ́nu pé à ṣé bí ẹ̀ ṣe máa ń pàdé rè.
Èmi náà ni. I'll call you now.
Please do, please.
I'll call you, don't worry.
Like inú mi máa dùn gan.
No problem.
Mi ní láti ṣàkánwájú ẹ̀.
Kò sí wàhálà.
Inú mi máa dùn gan. I'm not fine at all.
What are friends for? I'll do that.
All right, God bless you.
All right now.
All right, take care of yourself, right?
All right, Okay, bye.
Be good. Rà. Tó yẹra tí ọmọ mi school rárá. Lọ́ máa ń gbókè fọ́lẹ̀. Fresh.
Yóò tó sọ̀rọ̀ ẹbí kò fóṣì ó pe ẹ̀mí ìyá kò fóṣì bí wọ́n
Ní sùúrù, ṣé kò lọ bá màdàkà bẹ̀rẹ̀ làwọn ló máa bínú lọ, tó bá bínú lọ ó sì bó lọ ń lọ.
Ìyẹn ò possible, èmi ò lè lọ bẹ madam kankan. Ó bẹ́yìn lára mu ni kẹ́yìn máa fi ra yín ṣòṣì. Èmi bí gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò lè fi ra máa ṣòṣì lọ́dọ̀ madam. Kò possible, hòtẹ́ẹ̀lì ẹ kí madam yín lọ sí náà.
Má bínú o, jọ bó ṣe wá ń lọ ọ̀sìn, ibo lọ lọ?
Ẹ máa wo, ó tún ń béèrè ọ̀dọ̀ Akin, of course.
Ṣé bàbá Akin tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò tiẹ̀ lè tọ́jú ẹ̀, kò tiẹ̀ lè fún ẹ lówó oúnjẹ àárọ̀, ṣé òun ló fẹ́ lọ bá wàá wá fi ṣe ẹ̀ sílẹ̀?
Ìwọ lọ́lọ́run, wọ́n wá ti sọ fún ẹ pé kò lè níṣẹ́ mọ́, kò lè ríṣẹ́ àbí. Ẹ jọ̀ọ́.
Ẹ wá wá ní sùúrù.
Èlé lówó tó so owó àbí ìṣẹ́jọ́ yìí bọ́ọ̀lù mi ò ṣe ṣe lórí ìwé àrà tó wà wù mí mo lè dá nígbà tí mo forí mi yùrù iyọ̀ rí bíbá ẹjọ́ ní mo ní mo ìmọ̀ ní mo bá yín mo rẹwà torí tí àwọn ṣe ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀ kan ọ̀rọ̀ rí
Change and nobody will change that position. No. Will you shut up your mouth? I don't tó ṣe mọ́lẹ́mọ́lẹ́mọ́lẹ́. Will you shut up? Ara wo lẹ́yìn? Ẹ̀ẹ́ wọn lẹ́yìn lẹ́kọ̀ọ́. Wọ́n sọ̀rọ̀ lórí tó kó túbọ̀ lè sùn lórí tó bá ṣe ló ṣáà bẹ́ẹ̀ ló lè ṣe máa gbogbo tí mo bá ṣe mo ṣe pé sórí ilé ayé yìí ló máa fi kú. Ẹ bá máa fi ọ̀rọ̀, ẹ bá máa sọ̀rọ̀ sí i. Ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ lórí ọpọlọ ara yín pé ẹ mi ò ṣe iṣẹ́ máa fọ́lẹ̀ rárá. Tó wọ́n dùn wọ́n wípé iwájú kò ṣì òun náà lè sọ tó wá jẹ́ bẹ́ẹ̀ tó wá jẹ́ pé káàtì àti jáàtì àti náà iṣẹ́ wa ní kọ̀ọ̀kan àjù láyé láyé ẹ̀ òun ló sọ fún ẹ. Tó bá mi try rubbish, tó bá mi try nonsense, wọ́n náà kọ̀ kọjá ní ọ̀nà àtọ̀ ẹ̀ àtọ̀ ẹ̀ dànù. Orí ẹ̀ ló gbogbo orí ìgbà tó wá dárúkọ mi. Ẹ yẹ kẹ́ ẹ wọ́n ní wọ́n wá wá lórí ìjókòó yìí yóò lọ. Àwọn ìjì ẹ̀.
Ẹ̀gbin àbí nǹkan mi. Ẹbí gbogbo ọ́fíìsì náà. Bọ́ọ̀lù àbí ẹ̀ ṣe máa jẹun nílé tí òun lè fọwọ́. Ṣẹ́gun nínú ilé yìí. Àbí kí ni tí mo gbè yẹn báyìí? Ẹ̀yin bí nínú ilé yìí o, ẹ ṣọ́ ara yín o, mo ti máa ń sọ láti dá nọ́mbà. Tó bá ti jẹun kó fọwọ́. Ṣẹ́gun ni mí fún ni, ṣé màmá ṣẹrú ẹ̀, màmá ṣẹrú àbí ẹ̀, màmá ṣẹrú gbogbo nínú èyí ni?
Just listen to yourself. Kí ló dé tó jẹ́ pé òkè ń jí láàárọ̀ kọ́kọ́ tí ẹ gbàdúrà fún peace? Always ariwo ló máa ń like, ṣé kò kí ń sú ẹni? Ṣé nǹkan kan wà ń bẹ̀ tó rọrùn tí àbúrò mi bá fa bọ́jọ́ tí ìwọ bá dẹ̀ mú tó bá fọ? Ìwọ náà máa fa bọ́jọ́ nígbà tó máa mú tó máa fọ́ náà. Ṣé ẹ ti wá túmọ̀ sí pé òun ṣerú fàbúrò mi nìyẹn ni? Ṣé ìwọ understand pé ìyàwó ní ẹ nínú ilé yìí ni? O mọ̀ pé tí èèyàn bá fẹ́ ọkọ, èèyàn máa ń fẹ́ ẹbí ẹ̀ náà mọ́ ni.
Ẹ̀ẹ́n, so pé mo ti fẹ́ ẹ́ sì kí n dẹrú ẹ̀, kí n dẹrú àbí kí n dẹrú àwọn ẹbí ẹ̀, kí n dẹrú àbúrò ẹ̀, kí n dẹrú tí mọ́mí ẹ̀ náà, ìyẹn náà dà. Ṣé o ti gbọ́ gbogbo ètò ṣe ń sọ yóò tiẹ̀ bá mi, ṣé o ti yí ẹ? Ẹ ṣáà ti bá mi wọ́n àbúrò ẹ̀ anytime tó bá jẹun nílé kó fọwọ́.
Ẹ mọ̀ kí ló dé tó jẹ́ pé òkè ní nǹkan kan forí ẹ̀rù náà? Ṣé o ní nǹkan kan mi tó máa forí ẹ̀rù? Please. I'm not in the mood for all this. I beg you in the name of God, please. Tí nǹkan mi bá wà tó jẹ́ nǹkan gidi tó máa jẹ́ kí tẹ̀síwájú wà láyé mi tó fẹ́ sọ, bóyá kó bá mi sọ, tí ó bá dẹ̀ sì jọ torí Ọlọ́run wá nǹkan mi sọ. Tí mo sì máa gbọ́dọ̀ bàbá, kí ló fẹ́ kọ́ máa rò? Ṣé káwọn kan máa rò kó dà pé mo ti ṣìyàwó fẹ́ ni? Ojú ò tí ẹ ni.
Tó bá tó fẹ́ kẹ́ mi sọ fún mi pé à bó ṣe ń wọ̀ lẹ́yìn yìí o, àwọn ẹbí mi ló bá mọ́jú o.
Sí ìmọ̀ fún mi sí ìmọ̀ fún gbogbo àwọn ọba ìṣòro kan tó ṣe mí lọ́wọ́ yìí ó kọjá àwọn ilé tó ń sọ yẹn.
Inú bí mi.
Tó bá ní nǹkan mi tó fẹ́ sọ kó sọ.
Inú bí mi, inú bí mi, inú bẹ́ẹ̀ bí mi o.
Ṣé ìṣe ọmọ yìí ní pírọ́blẹ́mù ogun délé? Ó dà gbọ́ nílé títọ́ àgbà olóbìnrin kan ṣe máa jí tó yẹ pé àdúrà wàhálà ló máa gbà lójoojúmọ́. Àwọn máa ronú báyìí ṣe fẹ́ da tí ẹ̀ ṣe fẹ́ lọ síwájú, wọn máa ronú wọ́n fọbọ́. Wọ́n fọbọ́, wọ́n fún àwọn wọn lá epo. Ọbẹ̀ òsínú ọbẹ̀ kan rùn.
Ìyá àgbẹ̀, kí ló tẹ̀lé fóònù tìrẹ́tì ni? Kí ló tẹ̀lé fóònù tìrẹ́tì ni? Mo ní pé mi kí ìráyè ṣiṣẹ́ yín. Ẹ lè ní sùúrù.
Kápẹ́ńtà, ìyẹn ìwọ náà, èmi ló sọ fún pé ó ti ṣiṣẹ́ mi nígbà tí mo fẹ́ kówó fún ẹ tó sọ pé mo ní ìdí káńtà yìí urgently, tó yẹ sọ fún mi pé kí n má wọrí o, tó bá ti dọ̀tún la o, ìyá Àdùkẹ́ máa gbà o, ṣe má bínú lójoojú èyí tí mò ń kówó fún ẹ, ṣé o mọ̀ pé o ò ní ṣiṣẹ́ mi ló gbowó lọ́wọ́ mi?
Ìyá Àdùkẹ́, níjọ́ tẹ́ ẹ kó fún yẹn, mo ní ìdí owó ni, mo ní ìdí owó jọ yẹn ni. Ẹ wo, èmi ti náwó yín, tí bá ti ṣe màá fún yín. Ẹ wo, ẹ ṣọ́ra yìí o, ẹ má kọ́ mi o, ẹ ṣọ́ra yìí o, ṣáà yín ni mo wà ní. Kí ló ṣe lọ́wọ́?
Kápẹ́ńtà.
Tẹ́ ẹ bá máa kú, tẹ́ ẹ bá máa kú, lọ́ máa kú, mi ò tí ì ní owó.
Iye
Tẹ́ ẹ bá máa kú, lọ́ máa kú, mi ò tí tẹ́ ẹ bá máa kú, lọ́ máa kú, mi tí ì lówó.
What is that? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọmọbìnrin bẹ́ẹ̀ yẹn? What is that? Ó lé kú kókókókó mọ́bìnrin, kí ló ṣẹlẹ̀, sister mi?
Ah, o ṣe Bọ́lájí, mo sanwó fún láti ijọ́ 3 pé kó bá mi ṣe káńtà yìí, ó dẹ̀ sọ fún mi pé òun máa ṣe láàrin 3 days, òun máa ṣe. Mo wá pè láti bí oṣù 2 ló wá dé bí sìn ló ń pariwo mọ́ mi, èmi tírẹ́tì lòun, èmi ló fóònù báwo, òun á parí dànù, òun á ṣèwèrè fún mi, òun á nà mí láyéláyé mi, ìyẹn ìwọ.
You see, ara nǹkan tá a máa sọ nìyẹn. Tó bá ń sẹ̀ máa ní sójà burú, sójà burú. Kó lè ṣe pa burú, just discipline. Be disciplined. Báwo ló ṣe máa gbowó iṣẹ́ tó ní ṣiṣẹ́? O tún wá wá sílé ẹni ẹ̀ ń pariwo mọ́, òun ló fẹ́ pa, òun threatening rẹ̀, right? O fẹ́ nà obìnrin, àbí? Ok, sister mi, iṣẹ́ tẹ̀ ń sọ yìí, ẹ ti fún lówó ẹ̀.
Ah! Ogun ẹ̀ pátápátá ni mo kó fún níjọ́ ìlú, níjọ́ kẹta lòun máa kó wá, kí n má wọrí, òun máa ra gíyàn, òun máa kó gbogbo ọjà iṣẹ́ mi wá, àárín kankan.
So kí ló ṣẹlẹ̀?
Màá ṣàlàyé sá. Níjọ́ yẹn alọ́ra kì yẹn Àfimọ́tò kò.
No, ẹ̀bá mọ̀ kẹ́ fi igi kó mọ́tò.
Sorry sir, bá a ṣe ń bọ̀, atẹ́gùn fẹ́, òjò fẹ́, òjò rọ̀, gbogbo ẹ̀ ó ṣe sir.
Oh God, kí ni gbogbo eléyìí tó ń sọ yìí?
Òjò ní sir.
Ṣé ọ̀rọ̀ sọ lẹ́nu ẹ̀yẹ fi igi kó mọ́tò, ẹ fi òjò atẹ́gùn fẹ́, ẹ òjò wá fẹ́, òjò, kí ni tó mọ gbogbo yẹn? Ẹ́ so o ti gbowó, o ti ná, o mọ nǹkan tó máa ṣe mọ́.
Ayé ni sir.
A sì sórí ìdí tí ọkùnrin tó bá responsible tí òfin gbọdọ̀ máa pariwo mọ́bìnrin máa jẹ́ kó mọ̀ lẹ́yìn. Alright, sísá mi ní workshop ẹ wa.
Ibi.
Ẹ jọ, ilé kẹta sí wa ń bẹ̀ ní workshop ẹ̀. Ilé kẹta sí wa òun ní workshop ẹ̀.
Ìtòsílẹ̀ ló wà, ó yẹ tó ń jalè ẹ̀ tẹ̀ tó tẹ̀ jọjọ́ níbọ̀. Alright, I know what to do for you. Sergeant.
Ah! Sir, yes sir.
Will you stop that? Nsìn, o máa tẹ̀lé lọ sí workshop ẹ̀ yẹn.
Ó correct sir.
Igi tó lòun rà àti everything tó lòun ṣe, mo tiẹ̀ fẹ́ kọ́kọ́ rí ná. Alright?
Okay sir.
Mo fẹ́ rí everything, máa kọ́ everything bọ̀ wọ́n kàn sí.
Alright sir. Just carry on sir.
Yeah.
Olórí ló lẹ́nu sí mi bẹ́ẹ̀ kó fẹ́ bá mi lójú.
Láyéláyé mi. Ìjà fi yẹn lẹ̀. Ẹ gbọ́ nǹkan tí mo gbọ́ tó gbé mi wá gangan.
Kí ló ṣe?
Wọ́n ládùúkẹ́ lọ sílé ọkọ.
O ti gbọ́. Ó lọ ilé ọkọ lóòótọ́ o, mo ti sọ lọ́lọ́sọ kò gbọ́.
Ó ṣe kí ni?
Ó ti lọ ilé ọkọ. Mo mà sọ títí o. Mo ládùúkẹ́ ò tí torí ọkọ lọ o. Kó tiẹ̀ ṣe ìyàwó alárinrin o. Kó gba yìí kó gbẹ̀yẹ o. Kó tiẹ̀ yé mi o.
Kí ló ń sọ náà? Ṣó ẹ̀yin lẹ tú ọmọ yẹn lọ sílé ọkọ?
Èmi kọ́.
Ọmọ olóhùn ló gba ìlọ́gbà yẹn. Kí lọ́jọ́ orí ẹ̀? Ọmọ ọdún mélòó ni?
Yé.
Ẹ̀kọ́ wọn ni Àdùkẹ́ ti gbà tó fẹ́ lọ gbà kún nílé ọkọ? Ọmọ tí ò ní education, tí ò ní anything. Tẹ̀wá ní kó máa lọ́dẹ ọkọ kó gbádùn kó gbádùn. What is this now? Assistant mi ṣe bí nǹkan tajọ sọ ní pọ́nfẹ́ máa lọ sí school.
Mo sọ gbogbo ẹ̀ ni mo bá sọ. Mo tún fi ẹ̀ halẹ̀ mọ́, kò dá mi lóhùn. Àdùkẹ́ ò gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Kò gbọ́rọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ ṣe bí ilé ayé ló máa rìn sí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ilé ayé ló máa rìn sí. Òkè òrùpẹ̀ tájọ ló máa rìn sí. Ẹjọ́ ta lọ́kọ ẹ̀? Ẹ má bàdá pẹ̀lú yẹn. Sísá mi, ẹ fún mi ládírẹ́sì tájọ kẹwàá.
Wọ́n kà àdírẹ́sì fún mi wà lọ́wọ́ mi.
All right, good, fine. Mo fún yín 1 minute ẹjọ́.
Dé lọ kó Dé lọ kó wá.
1 minute. Wọ́n ṣe wọ́n sọ pé ọmọ tí ó ti yọ ọjọ́ ara yẹn lórí ọkọ. Kọ́mọ lọ sí school, ẹ̀ jẹ́ kó lọ sí school. Ẹ dẹ̀ mú ọmọ yẹn títí tí ẹ fọ́ra lórí tó fi lọ́ọ́ ní ọkọ. Wọ́n gbé yẹn sílé ọkọ. Ọkọ tó fẹ́ gan, ó máa mọ̀ pé ó ṣìyàwó fẹ́. I'm telling you, barracks máa ní kó gbé lọ. Àtọ̀hún àtìyàwó àtọkọ, barracks ló ti máa ṣe honeymoon. Tó bá ti ṣe, ẹ̀rí ọ̀wùdí ni. Ah ah, sísá mi, ìṣẹ́jú kan ti kọjá o.
Baby, kọ́nà kó ṣàánú mi tí wọ́n bá sọ pé ọ̀rọ̀ lórí iye oyè mi mọ̀ ọ̀rọ̀ ni mo pa. Tó bá rí bí mo ṣe wá iṣẹ́ káàkiri lónìí, tó bá àwọn ibi tí mo rìn dé lónìí lórí pé mo ń wáṣẹ́ yìí, gbogbo wọn pátápátá kí n padà wá, kí n padà wá lọ́kàn sọ. Kò tiẹ̀ yé mi bóyá iṣẹ́ ni ò sí ni àbí ìlú gangan ló túbọ̀ ń dorí kodò sí. In fact, ẹni tí mo rìn nínú ọ̀run lónìí yìí, dáàlì tó bá wà pẹ̀lú mi, ìwọ ló máa bẹ̀ mí pé, "Ah, baby, kí ló dé? Come and work is not come and die. Padà sílé náà." Láti máa rí bí gbogbo ẹ̀ ṣáà ṣe rí tí wọ́n pé okay fine, mo ti try best mi. Mo kọ̀ pé ilé làbọ̀ sí mi, kò jẹ́ kí n máa bọ̀ padà nílé because tí n bá rí ìyàwó mi, inú mi á tún dùn. Tí n bá ṣàlàyé everything fún ìwọ náà, ò ní fẹ́ kí n ronú. Then pé tí n bá máa dé wà tí bá mi wá nǹkan kan lẹ̀ tí mo lè fi sẹ́nu because ebi ń pa mí gan. Ebi yẹn ń pa mí gan, ebi yẹn gangan wà nǹkan tó tètè ní ó yá, ilé ni kò máa bọ̀, ilé ni kò máa bọ̀.
Ebi ẹ pa ẹ̀ gan ni àbí?
Yes.
Ó ṣe pé olórí burúkú tẹ ẹjọ́ ké lánàá tẹ́lẹ̀ ẹ̀rìn tó ń fò tó ṣe níbi kíní kan kíní kan mò ń wọ̀ ẹ̀yìn tó bá dẹ̀ dé mi mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ nílé ó ṣe máa rájú kọ̀ọ̀kan ni tó wá máa rájú bí ajá tó ń lóńgbò ní ìmọ̀ problem ẹ̀ wà á ti mú fóònù. Hello níbi mo ti délé, kí ni gbogbo òṣì yẹn nílé ẹ ní wọ́n sọ gbogbo òṣì tẹ́yà àti ẹ̀jọ̀ ń fà fún un ní ìmọ̀ kan tó tún fẹ́ ó wá dé sì máa ṣe ẹbí kíní kan ebi ń pa mí wàá ti pè é wàá ti ní àbíbí o bá mi gbóúnjẹ wa ebi ń pa mí o. So bó ṣe jẹ́ nìyẹn o. Àbọ̀wọ́ mi ni kí n fi sóúnjẹ fún ẹ, ìyẹn ò possible mi tiẹ̀ lówó tí wọ́n fi dáná fún yàn kan báyìí. Ẹni tó ń pè lánàá náà ni kò ní hello baby gbóúnjẹ wá fún mi, mo fẹ́ jẹun, ebi ń pa mí. So bó ṣe jẹ́ nìyẹn sà.
Ah, hello. I'm doing good. Mo wà pa.
Mo ní good news fún ẹ.
Good news.
Ọ̀gá mi ní kó wá bẹ̀rẹ̀ iṣẹ́. This Monday.
Yes.
Ọ̀gá ẹ̀ ti sọ pé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. But o sọ fún mi lórí fóònù náà, come on. Ah, ó ṣe gan, thank you.
Ẹ dẹ̀ máa la náà ni. So lórí burúkú tó wá bá ń ta rè. Ẹni tí wọ́n búrẹ̀ rí àbí? Ẹni bó ṣe rí, kí ló wá kiri náà? Nígbà wọ́n ní sọ̀bọ̀ ọkọ mi.
Darling, darling, it's not what you think. Ní sùúrù, má ṣe irú nǹkan tó fẹ́ ṣe yìí náà. Nǹkan tó wá bá mi fún, nǹkan tó máa wúlò fún mi àti ẹ̀.
Ẹ jọ ẹ̀dẹ̀ kan tó lórí burúkú tó wá bá ń ta ní àbí? Wèrè tó wá bá ń ta ní.
Kí ni problem ẹ tó fi ń nag báyìí? Kí ni ìṣòro ẹ?
Ẹ̀rí bó ṣe rí, nǹkan táwọn aṣẹ́wó bíi tiẹ̀
Ah! Mo dáhùn.
Ṣorí nǹkan tó ṣe. Ṣorí nǹkan tíyàwó ẹ̀ ṣe fún mi.
Jọ.
Ṣorí nǹkan tíyàwó ẹ̀ ṣe fún mi.
Jọ tó rẹ̀ lọ́nà, sorry please. Jọ, mo fi Ọlọ́run ọba bẹ̀. Mo fi Ọlọ́run ọba ni mo fi bẹ̀, please.
Ṣo ti gbọ́? Mo lè ti lọ fún ọ̀rẹ́ yìí. Orin tó bá máa dúró sí ẹbí tèmi, ó lè rí, ó lè rí, mo ti lọ fún ẹ, mo ti lọ fún ẹ, wàhálà ẹ ti pọ̀ jù. Mo ń lọ.
Kí ló dé? Ọ̀sán rẹ̀ di problem sí mi lọ́rùn, bóyá tó bá tiẹ̀ lọ, bóyá nǹkan gidi míì máa dé. Ewé ìjà rẹ̀ já pawẹ́.
Ẹkún kí ló ń sun? Mo ní ẹkún kí ló ń sun? Ẹkún tó yẹ kó o sun láti kékeré, ká máa rẹ̀, ká máa rẹ̀, ká máa rẹ̀, kó wá tó àkókò yìí kó bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn, ká máa rẹ́rìn pẹ̀lú ẹ̀. Kàbí ẹ kò fi síwájú, kò fi kẹ́yìn, èyí tó yẹ kẹ́yìn kò fi síwájú. Ṣó ti tó rẹ̀?
Àdùkẹ́, Àdùkẹ́, ó bùkún o. Kí ló sún ẹ sí i? Tí o fẹ́ yá létí lápá ọmọ ni tó wá mú client ọkọ ẹ tó o fà á láṣọ ya. Àdùkẹ́, kí ló lè tó yìí? Bàbá Àdùkẹ́ gbà mí.
Kí ló ń bẹ̀rẹ̀ rẹ̀?
Ṣé owó mi ni?
Ṣèlú tí ń jẹun rẹ̀. Ó ti gbé mọ́tò bọ̀dùn, ló ti fi dí àwọn ọ̀tá ẹ̀ lẹ́nu báyìí. Ṣèlú káàdì ẹ̀ ti gbà kó jẹun, kó bẹ̀rẹ̀ sí ní jì báyìí, kí táǹkàǹsù kan máa wá, kí káńsù máa nulẹ̀ níbi tó ń rìn èrè bí ọmọ balẹ̀ jẹ́ sí. Ṣé ti tó bá jẹ́ pé àti kékeré yẹn bá pé kan àrókò kò ní dàgbà tán kó máa bẹ̀rẹ̀ lọ́wọ́ báyìí. Kò lọ sí ṣe kankan o. Tí ẹ̀ dúpẹ́ nǹkan tó ní ẹ̀jẹ̀ ni kó ti pààyàn lọ́rùn, kó fààyàn lára ya, kó ń ṣaṣọ kó fààyàn lára ya, kó wá káńkọ̀ọ̀fù sí lọ́wọ́ wọ́n kó ti pààyàn, wọ́n ṣẹ̀ wá mú lọ wá kí wá dùn náà rẹ̀. Ẹ nìyé ọ̀gá bí yóò gbà ẹ́ o. Ó ní certain age tí ọmọbìnrin lè lò lọ́dọ̀ àwọn òbí ẹ̀, ó dẹ̀ ti kọjá. Gbogbo ìgbà tó fi wà ń bí ta fẹ́ gba ẹ̀tọ́ ẹ̀, gba ẹ̀tọ́ ẹ̀, gba ẹ̀tọ́ ẹ̀, ta fi ń lè mú tó ń reject ẹ̀, we giving that ẹ̀tọ́ to another person bí ètò ẹ̀ ń ṣọmọ wa. Fúdi èyí bí yóò kì í ṣe ibi tó máa gbé kó jáde. Tí ó bá kọ̀, tí ò bá jáde, tí mo bá wọlé, tí mo jáde, tí mo bá ń bí ìlú fún ọgbọ̀n ní ìṣẹ́jú 3 lé tí wàá fi pack out.
Àdùkẹ́, Àdùkẹ́, ṣé o ní tó sún mi sí? Ẹ ojoojúmọ́ là ń bẹ̀rẹ̀ sí ò là ń ṣe gbogbo ẹ̀. Àdùkẹ́, kí ló dé? Ṣáyé tí lápá ọmọ ni ẹ ni.
Tire o, Red Queen, we no dey fear o. Red Queen, we no dey tire o. Red Queen, we no dey fear o. Red Queen, we no dey tire o. Red Queen, we no dey fear o. If you face us, you go meet us. If you price us, you go buy us. Red Queen, we no dey tire o. Red Queen, we no dey fear o.
Red Queen.
Blood is thicker than water.
Red Queen.
Blood is thicker than water.
Red Queen.
Blood is thicker than water.
No pain.
No gain.
If you price us,
you go buy us.
Inú ń bí mi gidigidi gan o. Inú ń bí mi sí yín gidigidi gan ni, especially Becky àti Suzanne. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mo sọ fún yín pé mi ò fẹ́ rí yín pẹ̀lú àwọn guys yẹn mọ́. Tó bá kí ṣe wípé ẹ ní ìkọ̀kọ̀ papọ̀ pẹ̀lú àwọn guys yẹn, ẹ ní máa tẹ̀lé wọn jáde náà. Mo dẹ̀ wọ́n ní pé nobody tó gbọ́dọ̀ jáde lálẹ́ ọjọ́ Friday yẹn, ẹ dẹ̀ ní pé jáde. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mo dá lábàá wípé kí wọ́n face penalty wọn.
Ẹ jẹ́ ká foríjì wọn, ká fi eléyìí fáwọn létí.
Ká dáríjì wọn, ká foríjì wọn, ká fi léyìí fáwọn mọ́ra, àbí lẹ́yìn tí láti sọ yẹn? Ok, no problem. Òun dà.
Wọn ò kí ń force èèyàn láti wá join Red Queens o. Ṣùgbọ́n tó o bá darapọ̀ mọ́ Red Queens, you will never regret kó join wa. Ṣó ti yé ẹ? Tẹ́wẹ̀ síwájú.
I, Aduke, pledge to abide with the rules and regulations of the Red Queens. You fuck up,
you take off.
Ah. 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 Tí kì í bá ṣe ẹgbẹ́kẹ́gbẹ́ tí mo join, ayé mi ò bá má rí bó ṣe rí i. Ah! Àṣé lóòótọ́ ló máa ń sọ pé ọmọ tó bá bá wí tó bá wa rùn kì, ó ṣe tán àti parun ni. Ah! Àdùkẹ́. Ah. Ah. Dáríjì mí bàbá, dáríjì mí ọmọ, dáríjì mí Ọlọ́run mi máa ṣe fẹ́rẹ̀. Ah, Jésù. Dáríjì mí bàbá, dáríjì mí ọmọ, dáríjì mí Ọlọ́run mi máa ṣe fẹ́rẹ̀. Ah, Jésù. Dáríjì mí bàbá, dáríjì mí ọmọ, dáríjì mí Ọlọ́run mi máa ṣe fẹ́rẹ̀. Jésù ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ah, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀, Olúwa dáríjì mi, dáríjì mi, dáríjì mi o. Ah, mo mọ̀, mo mọ̀, mo ti ṣẹ̀ sí ọ jìnnà. Ah, ṣàánú fún mi Ọlọ́run. Ṣàánú fún mi, ṣàánú fún mi.
Àdùkẹ́.
Sir.
Wow, that's good. Ṣé wọn náà ti máa rí sí pé kò sẹ́yìn kankan tó kórìíra àtẹ̀mí o àti sísítà mi tó ń jẹ́ màmá ẹ̀, kó lè ṣeré láyé ní gbogbo wọn sáré ìdàgbọ́n pé mi ò condone nonsense and inú mi wá dùn pẹ̀lú ìgbésẹ̀ tó gbé ń sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò trust ẹ láti fi síbẹ̀ yẹn. In fact, o ò lè sọ pé o fẹ́ lọ sí Maiduguri kí n sọ pé nìṣó ọmọ mi ni ẹ́. Ojú àmà tèmi ní kò lè débẹ̀ kó bójú mi jẹ́. But now mo ti ní trust nínú ẹ̀ and lórí ọ̀rọ̀ visa ẹ̀ tó ṣẹ̀gbà, I'm happy, I'm happy and I will support you. So now, gẹ́gẹ́ bí n ṣe promise ẹ̀, tó bá ti dán, ọ̀rẹ́ mi tí mo sọ pé ó máa dé sọ́dọ̀ ẹ̀ yẹn, a jọ wà ní military nígbà tó wà Nàìjíríà, but òun ti wà ń bẹ̀ yẹn, òun ó dẹ̀ ti ṣe dáadáa gan. But a ṣe máa ń get in touch, we are like ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá ni wá. So ọ̀dọ̀ ẹ̀ ló máa dé sí and I'm so sure pé ó máa tọ́jú ẹ̀ dáadáa. And tó bá dán, rántí ọmọ ẹni tó ṣe.
I promise.
Má jẹ́ kí ajá ẹ̀ kó padà síbi ilé ìbí ẹ̀. Alright?
Yes, sir.
That's a good one. Ah, kí n ṣe àlejò báyìí?
Cook wa okay.
Oh.
Gìrìgìrì rànlé ayé.
Ẹ bá mọ sọ.
Gìràgìrà rànlé ayé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi ń jagun àjàyè. Ẹ bá mi sọ fún wọn pé gìrìgìrì rànlé ayé. Gìràgìrà rànlé ayé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi ń jagun.